Agbérí ìwòyà.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Ẹ jẹ́ agbérí ìwòyà.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Tí n bá ní eré ìwòyà.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Ìtumọ̀ eré ìwòyà.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Òun ni ẹ tẹ́tí ẹ gbọ́ mi.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Òyìnbó ní listen clearly.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Ẹ jẹ́ fara balẹ̀.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Ọkùnrin eré ìwòyà.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Obìnrin eré ìwòyà.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Ọmọdé eré ìwòyà.
Orin ayọ̀, orin
Bàbá Adédayọ̀ Alfred, ẹ káàbọ̀.
Àgbààgbà eré ìwòyà.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Ẹni bá gbérí ìwòyà.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Ìyẹn rí mú.
Ẹ káàbọ̀.
Orin ayọ̀, orin bá tuntun,
Bàbá mi Abíọ́dún Mọ́rẹ́níkejì, mo ṣẹ̀ṣẹ̀ dá yín lóhùn sí, ẹ má bínú, mi ò rí message yín látàárọ̀ ni.
Gbégbá.
Ẹ má bínú sí mi, mo ti dá yín lóhùn sí sà.
Ìwòyà.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Ọmọ ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Of course, I sent it to you just now, sir. Ẹ má bínú, bàbá mi.
Ọkọ ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Ẹ jẹ́ akẹ́rì ìwóyà.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Ẹ́ mo ti send ẹ̀ sí yín, bàbá mi, mi ò rí ni, ẹ má bínú. Mo ti send nọ́mbà mi sí yín, sir. Ok, bàbá mi. Ẹ bá máa pín, ẹ káàbọ̀ o. Mèmí náà ń try láti ṣe ẹ̀ ní òkà tó bẹ̀rẹ̀ ètò. Ó máa sẹ́ni méjì oúnjẹ ọ̀sẹ̀ àwòkọ ọmọ lè bá.
Ṣẹ́bò mi kí n ṣẹ́bò ẹ. Aṣọ rẹ̀ ní ṣẹ́bò rí egungun àtàlà ní ṣẹ́bò.
Mo ti rí yín, sà.
Adé afúnrán yẹ́.
Màá fi ránṣẹ́ right away, sir. Àbí tí n bá ṣètò tán, sorry. Or tí n bá lè ṣe ń sìn, of course I'll do it just now.
Ìrànjẹ́ òde ò igi ẹlùjù. Ire gbogbo táwọn wá ẹlùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹlùjù.
Ee, àfọmọ́ yá lè fa o. Ee. Ẹ̀hẹ́, mo ti rí, màá send ẹ̀ sìn. You are going to get it right now. Kò máa sẹ́ni méjì tó ń oúnjẹ ọ̀sẹ̀ àwòkọ.
Orí bá ti kúrò ní àyà o.
Ẹ̀mí àgbọ̀ mi ẹ̀, ẹ̀yin èèyàn o.
Orí bá ti kúrò ní àyà. Ẹ̀mí àgbà mi ẹ̀, ẹ̀yin èèyàn o. Tó bá jẹ́ ká ṣe
Eré Ifá.
Ọ̀gá mi bá nìyí ọ̀ṣẹ́ àwòkó. Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá mi bá nìyí ọ̀ṣẹ́ àwòkó.
Ee. Orin Ifá tó gbójú owó.
Tí kì í ṣe kórìn máa.
Mi ní pẹ́ńbí lálẹ́ yìí o, just bit, a bit ni, díẹ̀ ni.
Orin Ifá tó gbẹ́jú owó.
Tí kì í ṣe kórìn máa rí máa kọ́ o. Bẹ́ẹ̀nìyàn ò bá ronú jìn, bẹ́ẹ̀nìyàn ò bá ronú jinlẹ̀, kó lè bá wa kọ́. Kó lè bá wa kọ́ o. Ee. Àfọmọ́ yóò lè fa o. Ee. Mo ń gbìyànjú o, ẹ̀ ná mi lówó báyìí o, ẹ náwájú screen yín lówó. Ó máa sẹ́ni méjì oúnjẹ ọ̀sẹ̀ àwọn.
Mo ní kẹ́ káàbọ̀ sórí ètò yín, ètò wa Ìṣẹ̀ṣe Làgbà. Òṣàtọ́lá Abímbọ́lá òun ni atọ́kùn ètò yín. Bí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ bá mi máa pín, ẹ bá mi wí fún alára pé mo ti wà níbí ní digbí. Kẹ́ ẹ bá mi sọ fún ajérò pé mo ti wà níbí ní digbí. Ṣé kí níyẹn ò máa break lọ́dọ̀ yín? Ẹ bá mi sọ fún Ọ̀rọ̀gúnléèlà pé mi ọmọ yín kékeré inú ilé yín pé mo ti wà níbí ní digbí. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ mi, ẹ bá mi máa pín. Mojúbà Olódùmarè o, kábíyèsí rẹ Olódùmarè, kábíyèsí rẹ Ọlọ́run, Ọlọ́run ọba, kábíyèsí rẹ Olódùmarè, ọba gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ láyé káàfàtà. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí ò bá ti ń sọ̀rọ̀, tó bá ti ń sọ̀rọ̀ tí ò bá ti fi tolódùmarè síwájú, irọ́ pátá lọ́sàn ni wọ́n fẹ́ pa. Kábíyèsí rẹ Olódùmarè fẹ́ wọnú agbami ètò lọ, jẹ́ kójú mi sọ, jẹ́ kójú mi ṣe. Mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbà ńlá ayé, mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ kóòtù òjìrè. Ìbà gbogbo àwọn tó tẹ̀lé kóòtù òjìrè dó pátápátá, gbogbo ọrẹ ayé, gbogbo ọ̀sẹ̀ ayé, ìbà yín ni mo ṣe. Ìbà gbogbo ohun tó fi tẹ̀lé kóòtù òjìrè dó pátápátá, ọkọ́ tí a fi kọ́kọ́ ro ilẹ̀ ní gbogbo ilẹ̀kílẹ̀ ní ilẹ̀ kóòtù òjìrè. Ìbà àdá tí a fi kọ́kọ́ yẹ̀nà ní gbogbo ilẹ̀kílẹ̀ ní ilẹ̀ kóòtù òjìrè. Ọ̀wọ̀ tí a fi kọ́kọ́ túnlẹ̀ ṣe tó mọ́ teketeke ní gbogbo ilẹ̀ kọ̀ọ̀kan ní ilẹ̀ kóòtù òjìrè, ìbà ni mo ṣe o. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, nítorí pé àdáṣe ní hun mọ́, ìbà ò gbọdọ̀ wọ́n mọ́. Mojúbà gbogbo òrìṣà tá à ń pé júbọ ní gbogbo àgbáńlá ayé, gbogbo òrìṣà tá à ń pé júbọ ní gbogbo ilẹ̀ kóòtù òjìrè, ìbà ni mo ṣe. Ìbà ọlọ́kùnrin, ìbà ọlọ́bìnrin, ìbà ọmọdé, àgbàlagbà, oyún inú àṣẹ ìdí, gbogbo yín pátápátá ni mojúbà yín. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe. Ìbà yèyé, ìbà bàbá, mojúbà ìyámọ̀pó, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó tó doríkodò tí ò ṣe omi, mojúbà, mojúbà ìyámọ̀pó tó doríkodò tí ò ṣẹ̀jẹ̀ tí ò ṣojú, gbogbo lákìrìbòtò aláìlójú awẹ́ pátápátá, gbogbo ṣokóṣòbò pátápátá, ìbà ni mo ṣe. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, àfi tí mo bá dá ṣe báyìí kóró má ṣa ìgbà. Mojúbà ẹ̀yin ìyá mi ẹlẹ́yẹ, ẹ̀yin ìyá mi ọlọ́jọ́ ọ̀já, ọlọ́jà arẹmọ, ẹlẹ́yìn arẹmọ, ẹlẹ́sẹ̀ arẹmọ, gbogbo ara ní kìkì arẹmọ nìyá. Ìbà yín ni mo ṣe. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, nítorí wípé kí ni? Nítorí wípé àdáṣe ní ihun mọ́, ìbà ò gbọdọ̀ wọ́n mọ́ ènìyàn. Mojúbà yín o, ẹ jẹ́ kójú mi sọ. Mojúbà yín, èmi Òṣàtọ́lá, mo ní ẹ̀yin lólókìkí àárọ̀, ẹ̀yin lólókìkí ọ̀sán, ẹ̀yin lólókìkí ìrọ̀lẹ́ alẹ́ta, ẹ̀yin lólókìkí ìrọ̀lẹ́, ẹ̀yin lólókìkí gbogbo ìgbàkígbà. Tó bá wọ ẹyẹ ìyá mi ló lè fò tí ò ní forí sọgi láíláí, ìwọ ni. Ẹ má gbàgbé, ẹni asín ni mí, ẹni kí n má bàa dẹran ìlàjẹ lọ́wọ́ ṣókóṣó ni. Ẹ̀yin náà lẹ pé kí n máa dọ̀gà ńgbà mìíràn, ẹni kí n má bàa dẹran àsè lọ́bẹ̀ náà ni. Ẹ̀yin náà lẹ jẹ́ kó yé mi pé tó bá ti ń má kéré tí ò bá ti jọ kọ̀ọ̀kan, máa jù ú lẹ̀ ní àgbéjù lẹ̀ báyìí là ń gbégi lẹ̀. Ìbà yín o, ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe. Mojúbà gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́, mo tún júbà ẹ̀yin tẹ́ ò tún máa wò mí nígbà tí n bá ṣe ètò yìí tán. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, nítorí pé kí ni àdáṣe ní ohun mọ ìbà gbọ́dọ̀ wọn mọ ènìyàn. Ìbà yín ni mo ṣe o. Ṣé máa tẹ̀lé, ṣé máa fire on? Ẹ káàbọ̀ sórí ètò, mo kí yín lẹ́ẹ̀kan sí. Ẹ máa ní ẹ tún rí mi ọmọ ní wàhálà yìí, ọmọ oníjọ̀gbọ̀n yìí, ẹ ti pè mí lọ́mọ oníjọ̀gbọ̀n, ó bá mi lára mu. Ṣùgbọ́n ọ̀rọ̀ àsọtì ló ń jẹ́ kinní àná. Ọ̀rọ̀ téèyàn bá jọ sọ, téèyàn méjì bá jọ sọ̀rọ̀ tì, wọ́n á béèrè lọ́wọ́ ara wọn pé kíní àná ńkọ́? Nǹkan àná tá a jọ sọ, ọ̀rọ̀ àjọsọ tí wa yẹn ńkọ́? Ṣé ẹ ti bá mi pè é? Àlìfùlání, òun gangan ni mò ń bá sọ̀rọ̀ lálẹ́ yìí. Àlìfùlání, ọ̀rọ̀ àjọsọ tiwa, òun ni mo wá bá ẹ, tí mo wá béèrè lọ́wọ́ ẹ lálẹ́ yìí. Àwọn tó máa ń pè ẹ́ ṣàkíyèsí, jẹ́ kán bá mi pè ẹ́ ṣàkíyèsí lálẹ́ yìí, kétí ẹ má dì sí eléyìí tí mo tún fẹ́ sọ. Bàbá mi, olúwo mi, Awóyẹmí Fáṣẹ̀yẹ Ìyàndá, ẹ ṣeun. Gbogbo ìwúre yín náà ló kúkú ń gbà lórí wa, á sì tún máa gbà sí, á dẹ̀ máa more láṣẹ Èdùmàrè. Bàbá mi Olúwa ṣeun, mo rí yín. Solomon Olúwatósìn, ẹ ṣeun. Gbogbo yín pátá náà ni mò ń kí. Mi ò lólódì ẹnì kankan. Ọ̀rọ̀ tá a jọ sọ tì lánàá, ìyá àgbà mi máa ń sọ kinní kan wá ní ọ̀rọ̀ yìí tí mò ń bá ẹ sọ yìí kì í ṣe nítorí ọ̀la o, tílẹ̀ máa mọ̀ yìí, ọ̀la ni o, but kì í ṣe tọ̀la tílẹ̀ máa mọ̀ yìí. Ọ̀rọ̀ tá a jọ sọ tì lánàá, kì í ṣàná tí ilẹ̀ àárọ̀ yìí mọ̀ fi mọ́ ọ. Owó náà yẹ kó ti yẹ kó pẹ́ náà, kò yẹ kó ti kúrò lórí memory ẹ̀. Ọ̀rọ̀ àjọsọ tí wa yẹn, òun ni mo fi wá ń béèrè lọ́wọ́ ẹ̀. Bàbá mi Prince Banjoko Adégbóyèga Ọlálékan, ẹ káàbọ̀. Bàbá wa Ṣítù S Ọmọ́wùnmí, mo kí yín.
Màá máa go straight to the point. Ẹ̀yin olólùfẹ́ mi, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ má jẹ́ kí ó máa dàbí ẹni wípé bóyá mò ń divert. Torí tí n bá káwọn kan, ó máa kẹsàn baálẹ̀ ọjà níbi owó gbé ń so. Èmi nìyẹn. Ẹ má yẹ kó orí mi wú o. Orí mi ò kí ń pẹ́ wú o. Mo máa pa kinní inú ìsìn, ẹ máa save kinní o. Ẹ má save Àlìfùlání lọ́rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́, torí mo fẹ́ serious pẹ̀lú Àlìfùlání. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń pe Àlìfùlání, tẹ máa ń pè é ṣàkíyèsí, ṣó ti yé yín? Etí ọba nílé, etí ọba lóko, wọ́n léèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ Àlìfùlání ò kì í ṣe ọba, ṣó ti yé yín? Etí Fúlàní darandaran adaranjẹ̀ nílé àti lóko, ẹranko ló ń jẹ́ bẹ́ẹ̀, kì í ṣèyàn. Ẹ̀yin ẹranko Àlìfùlání tẹ máa ń dà kiri, ẹ má jẹ́ kétí ẹ̀ di sí eléyìí náà, ṣó ti yé yín? Eléyìí tí mo fẹ́ sọ lálẹ́ yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi pè é ṣàkíyèsí. Now, Àlìfùlání, ọ̀rọ̀ àjọsọ àná ni mo wá béèrè lọ́wọ́ ẹ̀. Mi ò sì lè wo, mi ì lérò wípé èèwọ̀ ni láti bi ẹ́ pé ọ̀rọ̀ tá a jọ sọ tìyẹn ń kọ́, bó ló ti rí? O fẹ́ mọ̀? Ọ̀rọ̀ Laji Abbas number one, òun ni mo kọ́kọ́ fẹ́ bá ẹ sọ. Àmì ò ní dákẹ́ lé lórí torí àkóṣìbérò ní. Ṣó ti yé ẹ? Sórí pé mo jẹ́ kátẹ́gùn fẹ́ sí díẹ̀. Tẹ́rí ọmọ aládé, love you so much. Orí pé mo jẹ́ kátẹ́gùn fẹ́ sílẹ̀ díẹ̀, torí ìdí tí mo fi jẹ́ kí atẹ́gùn fẹ́ sílẹ̀ díẹ̀ ni wípé èmi rò wípé ìgbà tí mo ti ké gbàjarè síta yẹn, ó mọ ẹ̀tọ́. Ṣùgbọ́n gbà tó ò ti mọ ẹ̀tọ́ yẹn, máa padà máa pè ẹ́ sírú ẹ̀tọ́ ẹ yẹn ni. Kò tí ì yé ẹ́ sìn, Àlìfùlání. Ẹ̀tọ́ ẹ ni wípé nígbà tí mo ti pè ẹ́ ṣàkíyèsí níjọ́ kìíní àná pé Àlìfùlání o, wípé egungun tá a so májá lọ́rùn tájá ò gbúdọ̀ jẹ́, tí ò sì gbúdọ̀ sọnù, òun ni ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn àti ilẹ̀ Yorùbá pátápátá káfàtà, bó ṣe wù mí mo lè pè é. Ṣó ti yé ẹ? Nǹkan kan ò gbúdọ̀ ṣe é. Ọ̀rọ̀ yẹn, ìgbà tí mo pè ẹ́ ṣàkíyèsí, ó wá dá mi lóhùn, ó fún mi lésì pé ó pe àwọn brọ́dà ẹ tó wà ní Àbújá, àwọn repentant Boko Haram tẹ pé sípò ológun, bẹ́ẹ̀ ṣe jọ ṣe meeting tó gbé fọ́tò yín àti rí yín, ẹ má flash, àti mọ̀ wípé Fúlàní brothers ẹ ni wọ́n. Ó dẹ̀ sọ wípé ẹ ti ṣe meeting lé lórí, o ti send number ẹ brother ẹ tó sọ pé tó ń threaten ní ààrẹ òpìtàn pé àwọn máa pa yẹn, pé òun máa pa, òun máa jẹ́ kó feel pain ikú yẹn. Olóò ti send number wọn sí àwọn brother yín, gbogbo brother kakọ́sì, family member yín, gbogbo yín ṣe ti mọ̀ pé ẹ̀ níran ẹ̀ kò níran yín. O ti send ẹ̀ sí wọn ní Àbújá. O ti wá sọ fún wa lórí ayélujára pé o ti send number yẹn sí wọn. Nísìnyí mo wá fẹ́ béèrè nísìnyí pé at least etí tó bá gbà lọ, ó yẹ kó gbá bọ̀ náà. Kí ni outcome ìwádìí arákùnrin tó ń threaten ní ààrẹ òpìtàn pé òun máa pa? Ṣẹ́rù pa máa gbàgbé ní àní gbàgbé táwọn ayé bá fẹ́ gbàgbé, torí kí ló ti ń porúkọ ẹ̀? Tá a bá dákẹ́, tara wa máa bá wa dákẹ́. Ẹ máa rò pa àti gbàgbé, ẹ máa lọ carry out iṣẹ́ òṣìṣẹ́ lábí yín bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. So èmi, tá everybody bá gbàgbé, tí ààrẹ Laji Abbas fúnra rẹ̀ bá gbàgbé, irú àwa jù á lè gbàgbé rárá, torí kí tòbíà tó dégbò, Olúgọ̀ǹbẹ là á ké sí. Ìwọ lolúgọ̀ǹbẹ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. O ò tí ì mọ nǹkan tó kù. Ṣé o mọ̀ pé ìwọ ni Fúlàní tá a rí lórí ayélujára? A sọ pé ìwọ ló fẹ́ pa, ṣùgbọ́n brọ́dà ẹ tó ń pe, tó pe ẹni yìí sẹ́, ó dẹ̀ ti sọ wípé ẹ ti ń ṣe investigation lé lórí àwọn brọ́dà ẹ tó wà ní Àbújá, repentant Boko Haram brothers ẹ tó gbẹ́jọ́ náà lọ bá, ibo lọ bá wa bá dé? At least ó yẹ kó o jẹ́ ká gbọ́ pé ìgbà tán ti ṣe gbogbo investigation, Fúlàní ọ̀hún náà rèé o, tó fẹ́ bà ilé ayé yín jẹ́, tó fẹ́ bà yín lójú jẹ́, tó fẹ́ sọ yín lẹ́nu, òun rèé o. Àti ìgbọ́ nǹkan kan látijọ́ yẹn. Abẹ́rò pé máa dákẹ́ so that ẹ máa lọ ṣe at the end of the day. Ẹ ti jẹ́ kátẹ́gùn fẹ́ sílẹ̀, ẹ rò pé a ní short memory. A ní short memory rárá. We are very serious.
Ọ̀rọ̀ ẹ̀mí lélẹ̀, kò dẹ̀ kí ń ṣe just ẹ̀mí anyhow, ẹ̀mí tó wà very important. Torí tó o bá mọ̀ wípé kò ní anything láti ṣe pẹ̀lú ẹ, wípé o wà involved in the first place, o ò ní send number yẹn sàbújá, o dẹ̀ ní claim pé o send ẹ̀ sàbújá lórí show ẹ̀. O ti mọ̀ pé o wà involved nìyẹn. Gbà tó dẹ̀ ti involve ara ẹ pé yes, it's your Fulani brother, o dẹ̀ ti ṣe kí ni, o dẹ̀ ti kẹsẹ̀ bọnú ọ̀rọ̀ yìí. Ó yẹ kó o wá sọ fún wa wípé ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ̀yin ọmọ kóòtù òjíire o, iṣẹ́ tẹ́ ẹ rán mi mo ti jẹ́ o. Fúlàní brother mi tó ń da brother yín láàmú, àbúrò pa máa dákẹ́, tó ń gba brother, tó ń da brother yín láàmú, àti trace ẹ̀ dáhùn o. Ibi tẹ́ ẹ ti bá wa rí rèé o. Àti ẹ̀ ní ìdí pé bóyá kinní kan, ẹ kàn bá wa gbójú ẹ̀ síta pé òun rèé o. Ààrẹ Òpìtàn á dẹ̀ sọ pé yes, ojú ẹ̀ nìyẹn, because ó bá ṣe video call lórí live video, ló bá ṣe video call pé ah yes, òun ọkàn òun gbé, ẹ̀mí òun gbé, àyà òun gbé, ọkàn òun gbà á láti gbé video call anybody. So o lè sọ fún wa pé ńgbà tí nọ́mbà yẹn ti dé ọwọ́ ẹ àtàwọn Boko Haram repentant brothers ẹgbẹ́ ẹ tẹjọ gbé phone number lọ sí Àbújá àbí kíbi tẹ bá gbé lọ, tẹ lọ ṣe meeting lé lórí, tẹjọ jókòó, ẹ lè sọ wípé ẹ tí ì rí ẹni yìí bá sọ̀rọ̀ lórí video call. Ẹ lè sọ wípé ẹ ò tí ì mọ bó ṣe ń lọ pẹ̀lú ẹ. Ẹ lè sọ wípé ẹ tí ì mọ bí tẹ́ ẹ lè trace ẹ lọ, ṣèbí brother ẹ ni. Ó yẹ kó fara hàn ẹ́. Abẹ́ ti gbé pamọ́, ẹ ti ní kó tẹ́lẹ̀, kó dákẹ́ lórí ẹ̀, kó jẹ́ kátẹ́gùn fẹ́ sí, kó wá lọ carry out mission ẹ̀. Ẹ wá rò pa máa dákẹ́? A lè dákẹ́. From day one tá a ti bá ẹ sọ wípé wá ń bí Fúlàní brother ẹ fẹ́ pa Ààrẹ Òpìtàn, tí wọn náà dẹ̀ ti bọ́ síta pé o ti bẹ̀rẹ̀ investigation lé lórí, ẹ̀tọ́ ẹ ṣe pé kó o padà wá sórí social media, kó wá sọ wípé ibi tán bá investigation dé, àbí wọn kì í sọ bẹ́ẹ̀ mọ́ ni? Ẹ gbà mí kẹ́ ẹ, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ṣé ẹ̀tọ́ Àlìfùlání ò wá sọ fún wa mọ́? Àbá máa ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ yìí nàá. Àlìfùlání, ọ̀rọ̀ ẹ̀mí, odindi ẹ̀mí, ẹ̀mí èèyàn, ṣó ti yí ẹ? Òun là ń sọ yìí. Ó dẹ̀ ti take care upon yourself láti pè wọ́n lábújá, àwọn brothers yín, gbogbo àwọn association yín, ó ti pè wọ́n lábújá, ó ti sọ fún wọn, ó ti gbé nọ́mbà lẹ̀. Iṣẹ́ ò tán síbẹ̀. Ńgbà tẹ́ ẹ ti tẹsẹ̀ bọ́ yẹn, kò yẹ kó o tún máa kígbe òtútù mọ́. Ó yẹ kó o wá jẹ́ ká solve ẹ̀, kí gbogbo ẹ̀ lọ, ká rí ojú ẹni tó ṣe é, ojú àṣebí, kó o fi hàn wá pé yes, ẹ̀yin ọmọ kóòtù òjìrè o, brother mi tí ó tó fẹ́ pa Ààrẹ Òpìtàn rèé o. Ààrẹ Òpìtàn á ti padà track ẹ̀ dáhùn, fẹ́ san wá lẹ́nu ni o, àránṣẹ́ o, wọ́n bá wa jù sí gbàgà ló bá tán. Brother ẹ̀ sì wà lórí títì tó ń lọ lórí títì ní orí ládùúgbò. Ta ló mọ̀ bóyá ó ti wà ládùúgbò Ààrẹ Òpìtàn tó ti ń trace ẹ̀? Ó ti sọ fún nínú voice note yẹn, àbí kí ló ti ń porúkọ ẹ̀, text message, pé òun mọ everything, òun mọ ibi tó ń gbé, òun mọ everything nípa ẹ̀. So a lè finá sórí òrùlé sùn. Ṣó ti yí ẹ? Àbúrò pé màá dákẹ́? Mi ò lè dákẹ́, torí ìwọ fúnra ẹ ló ti wá admit, you admitted lórí social media wípé o ti gbé nọ́mbà ẹ, ẹ ti bẹ̀rẹ̀ investigation. Bó lẹ bá investigation dé? Tá a bá dákẹ́, tara wa máa bá wa dákẹ́. Nǹkankan ò gbọ́dọ̀ ṣe é. Àti so mọ́ ẹ̀yin Fúlàní lọ́rùn. Sórí ìwọ Fúlàní ẹ̀yàn kan tó wà lórí social media yẹn, ibi tá a máa bá ẹ wọdé, ìwọ gan máa sọ fún àwọn Fúlàní ẹgbẹ́ ẹ, àwọn gan máa rí, kò ṣe pé onídìí láti sọ fún wọn wípé ó dà pé ìwọ tó wà lórí social media yẹn, ayé ẹ ti kùtà, because mi ò ní fi ẹ́ sílẹ̀ lọ́rùn. Ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ yìí. Ká ló wá bọ́ síta lórí social media láti wá sọ pé ẹ ti bẹ̀rẹ̀ investigation, mo lè sọ wípé àkíní kan mọ́, mo lè máa pariwo mi pé ẹ bá mi pè é o, ẹ bá wa bá sọ o, ẹ bá wa bá sọ kó bá wa dá sọ̀rọ̀ yìí o. But ó ti bọ́ síta, ó ti sọ wípé ó ti dá sí, ẹ dẹ̀ ti ń bẹ̀rẹ̀ investigation. Níbo lẹ bá wa bá dé ni? Ibo lẹ bá wa bá investigation dé? Àbí brother ẹ ṣì wà lójú títì tó ń wábi tó máa ti dọdọ ẹ, tó máa ti pa? Olódùmarè ò ní fún yín ṣe. Olódùmarè, ẹ̀yin gan criminal tí wọ́n ń lé mú, kí mo tiẹ̀ ń sọ, Ẹ̀yin gangan fúnra yín, ó yẹ kán jù yín sínú gbàgà. Ṣùgbọ́n ìgbà tẹ́ ẹ ti bọ́ǹbù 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 àwọn èèyàn tán nílẹ̀ Haúsá, wọ́n wá lọ kó aṣọ sáwọn brọ́dà ẹ lọ́rùn, wọ́n gbé wọn lọ sàbújá. Ẹ wá wá tún wá ní kẹ́ bá wa wá kírímìnà ẹgbẹ́ yín, ìyẹn tún di iṣẹ́ fún yín. Ṣùgbọ́n ní olè ló máa ń mọ ipa olè tọ̀ lórí àpáta ni. Olè tí yín ẹ tún wá mọ pa olè ẹgbẹ́ yín tọ̀ mọ́. Kò possible. Ẹ fẹ́ díbọ́ fún wa nìyẹn, ẹ fẹ́ gbá wa nìyẹn. Ẹ lè rí bí gbá wa sí bí kò ṣe wípé kò bá wa fa ibi tí investigation yẹn bí tẹ́ ẹ bá dé, ẹ bá wa fàáyọ̀, kẹ́ jẹ́ kí gbogbo wa mọ̀. We deserve to know the truth. We deserve to know ibi táwọn brother ẹ bá ṣẹ́ dé, torí wípé brother ẹ wò, ẹ bá mi máa tẹ love and like ṣẹ́rí, wọ́n ti ń flag. Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣáàbò? Ó ń crack because kò tí ì yé mi nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin Fúlàní tẹ́ bá wà lórí péjì mi, ẹ tètè yá lọ pé Àlì Fúlàní níbi tó ti ń gbọ́rọ̀. Òun fúnra ẹ̀ ló admit wípé òun ti gbé nọ́mbà Fúlàní brother yín tó ń threaten ní èèyàn wa, ọmọ wa, òun ti gbé fún wọn ní Àbújá. Ibi tó dẹ̀ bá dé, àṣà gbọ́, àṣà gbọ́. Ibi tá a jọ sọ̀rọ̀ sí, ọ̀rọ̀ asọ́tì ló ń jẹ́ kínní àná, àṣà àjàyò pa. Àwa wí tán, wá bọ́ síta, wá sọ wípé kán máa lọ sí Mẹ́kà. Mẹ́kà bo? Mẹ́kà ti bo? Tí ọmọ Yorùbá tó bá jẹ́ wípé orí wa pé gan ni, ẹ fẹ́ lọ ṣe tourism ní Mẹ́kà, ṣé ẹ rí ọmọ Yorùbá ẹgbẹ́ yín tó máa gbé yín lọ Mẹ́kà? Ó ṣe jẹ́ ọmọ Fúlàní ló ń gbé yín lọ Mẹ́kà? Ó ṣe jẹ́ Fúlàní? Ó ṣe jẹ́ àlè Fúlàní lẹ̀ ń bá dòwò pọ̀? Ọ̀tá àwọn ògbẹ́bọ òun ni Fúlàní àti àwa ọmọ kóòtù òjìrè. Ẹ̀sìn kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Èmi ò lérò pé ẹ̀sìn yẹ kó dín yín lọ́pọlọ kẹ́ máa rí Fúlàní gẹ́gẹ́ bí ọmọ ìyá yín nínú ẹ̀sìn. Eré kí lajá ń bẹ́kùn ṣe? Eré kí ni ajá tó ń bẹ́kùn ṣe? Fídíò bí tó o ti gbá wọn, òun ni wọ́n send sí mi nírọ̀lẹ́ yìí. Tí ẹ mọ̀, mo tiẹ̀ ṣe máa wà tí máa fi ránṣẹ́, máa fi play ẹ̀ lórí ètò yìí, because èmi ò mọ̀ woman tó ń sọ̀rọ̀ yìí nísìn, Yorùbá ni wọ́n. Èmi ò mọ̀ nǹkan tí ọmọ kóòtù òjìrè tí ẹ̀ ń wá ní ọ̀dọ̀ Fúlàní, torí pé ẹ fẹ́ lọ ìrìn àjò tó jẹ́ wípé ẹ fẹ́ lọ sí Mẹ́kà, ìrìn àjò àrèmábọ̀ fáwọn kan, ẹ wá lọ ń bá Fúlàní, ẹ ń bá yẹn dòwò pọ̀, ẹ wá ń sunkún kiri. Èmi ò mọ issue yín. Mo ti wò ó tẹ́lẹ̀, àwọn èèyàn ṣáà ń fi message yẹn.
Dal leggendario pollo fritto KFC nasce il nuovo.
Òun ni ẹ jẹ́ kí kíní yìí kó lọ tán, kí n gbọ́ kí n gbé sí yín létí. Àlìfùlání, mo serious o, ṣó ti gbọ́? Ìwé tó dẹ̀ fẹ́ fi gbé mi lọ sí court, mi tí ì rí o. Ojoojúmọ́ ni mò ń wo mailbox mi, mi tí ì rí ìwé tó fẹ́ fi pè mí lẹ́jọ́, mi ò tí ì rí ìyẹn náà. Mò ń dúró dè níjọ́ tó máa gba visa, tó máa wá síbi, tó máa wá pè mí lẹ́jọ́. Èmi náà ń dúró dè ìjọ́ yẹn. Ṣó ti yé ẹ? Ààrẹ òpìtàn àfọ èèyàn wa bẹ́nìbọ̀dì ṣeré.
Èmi àtọkọ mi, gbogbo nǹkan tó bá ń ṣe lórí online la máa ń dáwọ́ ẹ̀. Ọ̀tọ̀ ló máa gbowó kó fẹ́ lọ sí mẹ́ta.
Mi ì fẹ́ kí kinní ẹ̀hẹ̀n máa háì ẹ̀ ń sìn mọ́ bọ̀. Àfara wa tàfàlà ń wájú yín mọ́.
Inú dáwọ́ ni ìyá wa.
Akúkú dáwó, adáwó lórí àtẹ̀jẹ̀ sórí àkáǹtì ẹ̀. Èmi àtọkọ mi, gbogbo nǹkan tó bá ń ṣe lórí online la máa ń dáwọ́ ẹ̀. Ọ̀tọ̀ ló máa gbowó kó fẹ́ lọ sí Mẹ́kà ní 2018. Ó ní pàtó òun lówó kó fi ṣe tàwáàfù fún wa, owó bíi tàwáàfù bíi ti kíni. Ní
Ṣé ń gbọ́? Ẹ̀yin ní ìsìn ẹ̀ lọ Mẹ́kà o. Èèyàn tó wá ń lọ Mẹ́kà wá ní kẹ́ ẹ mówó wá kóun lọ ṣe tàwáàfù fún yín. Kí ni ìtumọ̀ tàwáàfù? Kéèyàn lọ po òyì ni wọ́n ń pè ní tàwáàfù. Torí tó bá sọ pé tàwáàfù, ẹ máa rò pé nǹkan gidi ni, nǹkan tí ó wà holy ni.
Kó lọ pòyì òkúta ibi tí ẹ̀wọ̀n, ibi tí wọ́n sọ Allah sí. Ṣe mọ̀ pé òrìṣà Allah wọn kì í rì, inú ẹ̀wọ̀n ló wà. Àwọn ọmọ ẹ̀ ló ní, ó tẹ̀ lójú àwọn èèyàn ọmọ ẹ̀ tó ń wọlé síbẹ̀ tó ń lọ rí, àwọn àrọ́mọdọ́mọ ẹ̀, àwọn àràbò tó ń wọlé síbẹ̀ tó ń lọ rí. So ẹnìkan wá sọ fún yín pé òun ń lọ pòyì òkúta, kẹ wá sanwó òyì tóun fẹ́ lọ. Ṣẹ́yìn lẹ ránṣẹ́ ni? So ó fẹ́ lọ pòyì láti invoke spirit of Allah fún yín, torí tó bá ń pòyì òkúta yẹn, wọ́n máa ṣe làbáìkálá ọmọ làbáìkálá ṣeríkàlákà làbáìk. Wọ́n á máa sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n á máa sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ìyẹn ni pé wọ́n invoke spirit of Allah, wọ́n invoke òrìṣà Allah yẹn, wọ́n invoke deity yẹn, wọ́n invoke idol yẹn, wọ́n invoke kí ló ti ń porúkọ energy ẹ̀. Ó dàbí kí àwọn bàbá wa máa invoke Ògún lákàyè ọ̀ṣìmọlẹ̀ ni. The same thing ni, kò sí yàtọ̀. Mental kínní ni, enslavement ni. Ẹ dúró sáàrin òkúta, ẹ wá ń sọ̀rọ̀, ẹ wá ń sọ̀rọ̀ bí ìgbà téèyàn ń pọ̀fọ̀. Kí n ṣe pé bí ìgbà ọ̀fọ̀ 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 direct lẹ́ ń pa. So ẹ tún máa sanwó tàwáàfù, ẹ ti sanwó ọmọgàn kọjá o. Ó ga o. Kéèyàn máa lọ síbi tí wọ́n ti ń ṣe ọdún Ọ̀ṣun nísìn, kó wá ní kí n wá fún òun lówó ọdún Ọ̀ṣun. Tẹ́ bá wù mí wá ní ẹ gbowó mọ́tò o, ẹ gbowó mọ́tò. Tó bá wù mí, ó wù mí ni mo fẹ́ dáńsíá fún babaláwo mi, àbí mo fẹ́ dáńsíá fún oníṣègùn mi, àbí mo fẹ́ dáńsíá fún olórìṣà mi. Bọ̀kọ́ ẹ pé kí wọ́n lọ gba kóun mú owó tí máa fi ṣe kinní Ọ̀ṣun, mo lè fún wọn lówó pòkè o, ẹ bá mi ra nǹkan báyìí sídìí Ọ̀ṣun, that's different. But ẹsẹ̀ ló fẹ́ fi pòyì, kí tí wàá sanwó ẹsẹ̀ tó máa fi pòyì, ah, excuse me.
Fi ṣe tàwáàfù fún wa, owó bíbí ti tàwáàfù bíi ti kíni ní Mẹ́kà gbogbo wà ní lọ́wọ́ wa.
A ti gọ̀gán.
Ẹ lọ́wọ́ ká wọ́n bá yín tà wá.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò lọ Mẹ́kà, wọ́n bá wọn tàwáàfù. Ṣèbí mùsùlùmí ẹgbẹ́ yín ló ń sọ̀rọ̀ yìí.
Ó fi mí lọ́rùn sílẹ̀. Ó tún gbowó àlùkùránì lọ́wọ́ wa ní Mẹ́kà kóun kò lọ sí Kábà. Ọ̀tọ̀ ló gbowó àlùkùránì lọ́wọ́ wa fún èjì wa.
Ọ̀rọ̀ yín ò yé mi ìyá wa o. Àlùfáàní kẹ́ mú wo Kùránì wá kóun bá yín kó.
Aláàjì, àfi kó lọ, àfi kí àlùkùránì jáde kó tọrọ àforíjì ẹ̀ṣẹ̀.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe.
Àlìfùlání ó tún gbowó ìyá yìí 60 years old, ó tún gbowó àlìkùránì 60 lọ́wọ́ màmá.
Wọ́n ń lami nọ̀kan ló fóun ní éka yẹn tó lóun fẹ́ fi kọ́ mọ́ṣáláṣí. Àwọn Amẹ́ríkà àti Canada àti àwọn ìlú tó kù, foreigner kìíní, wọ́n sanwó fún àwọn òde san 50,000, àwọn more than 50,000. Nínú òtútù Canada, -40, -50.
Kò sẹ́ni tó rán yín iṣẹ́ màmá.
A máa jáde pẹ̀lú èjì wa la fi dáwó fún.
Ní èjì yẹn tí ó yẹ kẹ́ mọ̀, ó yẹ kẹ́ ti mọ̀. Táwa ọmọ yín bá ń sọ fún yín ní ìsìn, ẹ̀ ní gbọ́ pé ṣẹ̀ṣẹ̀ làgbà.
Over 60.
Kùránì over 60, over 60.
Ẹ ó ní according, Alifulani ní according to their age, according to your gogorongo ló máa fi ra Quran. Ìyá sì tí over 60, ó dẹ̀ gbowó Alukurani. Quran tí wọ́n ń sìn, èlò ló ń ta Quran sí yìí? Ilé èmi ra eléyìí tí mo rà, àlà tí mo rà yìí. Ah, yẹn ń gbé kúrò lórí. Mo gbá bọ́ọ̀lù lórí tẹ́lẹ̀ ni, mo gbá bọ́ọ̀lù lórí báyìí tẹ́lẹ̀ ni. Ó wà bíbí, kò jìnnà síbí, ó ń yẹná. Ṣó ti yé yín? Eléyìí ní ìsìn mo ra €12, ọkọ mi ra €12 fún mi. Èló ní €12 ní Nigerian money o? Ó máa máa lọ sí bíi 14,000 plus. So ẹ bá mi calculate ẹ̀, ká ṣáà ní ká pajú ẹ̀ dé sí 15,000, because €9 ni mo send ní 14,000 plus ní ọjọ́ kìíní àná, àbí ṣé €9 mo send? Mo tiẹ̀ mọ̀ mi tiẹ̀ rántí mọ́. Ok, ká wá round ẹ̀ up, ó kéré jù 15,000. 15,000 times 60. Alifulani ò dẹ̀ bẹ̀rù Olódùmarè. Ok, ò mọ Olódùmarè, ò mọ Ọlọ́run, ò dẹ̀ bẹ̀rù Allah. Ok, mo ti gbà pé Allah náà ló ní kẹ́ máa lọ máa pààyàn, kẹ́ máa ṣòṣì kiri. Allah gan fúnra ò ní bẹ̀rù. Ní ọwọ́ èèyàn àgbàlagbà arúgbó, 60 copy of Quran, kí ló fẹ́ fi ṣe? Ó fẹ́ dá ilé kéwúlẹ̀ ni, torí kò tí ì yé. Mo fẹ́ máa fáwọn ọmọ yẹn ní kinní lọ́fẹ̀ẹ́. Tó bá máa dá ilé kéwúlẹ̀ gan, ọmọ 60 ò lè wà lójúmọ́.
Ẹ máa gbọ́ bọ̀.
Over 60, 60, over 60.
Sọ̀rọ̀ yìí, ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, ṣe ń gbọ́ o?
Lẹ́yìn tá a rà tó ló tún ní kí tó send orúkọ àwọn ọmọ mi kó máa gbọ́ mi dáadáa, màá dárúkọ mi, kò sí nǹkan tó fẹ́ fi mí ṣe.
Ah, ìyá wa, ẹ bẹ̀rù lẹ́sọ̀ yẹn o.
Èmi ò bẹ̀rù, Ọlọ́run nìkan ni mo bẹ̀rù.
Àlá, ẹni sùúrù.
Mo kàn Christians, Muslim.
Ọlọ́run ò kì í ṣe àlá. Ẹ bẹ̀rù Ọlọ́run, Allah lẹ bẹ̀rù.
Yẹ Alùláyé Ọlárẹ̀wájú.
Ó dún tì mí gan.
Ọlárẹ̀wájú.
Mi ò expect.
Ṣé Àlìfùlání náà tún jẹ́ Ọlárẹ̀wájú? Torí kò yé mi, ẹ̀yin Fúlàní, because mo ṣe ń gbọ́ tí Saheed Shittu ń pè lọ́lárẹ̀wájú. Ẹ̀jọ̀ ṣá, ẹ bá ẹ educate mi, ṣé Àlìfùlání tún jẹ́ Ọlárẹ̀wájú? Torí kò yé mi ibi tí Àlìfùlání ti rí Ọlárẹ̀wájú nínú orúkọ ẹ̀. Ṣe rí pé àwọn Fúlàní, you have to be careful ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Àwọn Fúlàní, a whole lot of them, wọ́n máa ń wá sórí péèjì mi tí wọ́n máa ṣépè fún ìyáláyà wọn pẹ̀lú orúkọ Yorùbá. Fúlàní dẹ̀ ni wọ́n, tí wọ́n dẹ̀ máa praise Fúlàní. Why tẹ́ ẹ fi ń bí ẹ orúkọ Yorùbá? It is part of your plan láti bí ẹ orúkọ wa, láti confuse àwọn baba ńlá kùkùnrin pọ́ngbà yín. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe lè confuse wa. Tá a bá ti rí yín, àti mọ̀ pa ti Láwí lóde, nítorí àyàtọ̀ orí dúdú tèmi bó ṣe ń dán, dúdú tẹ̀yìn máa ń ṣì ní. Ẹ̀yin Fúlàní, tẹ́ bá ti rí yín báyìí, ti mọ̀ pé Fúlàní ni, because you look different. Everything lẹ fi different sí wa, everything, everything. Kò sí pé bẹ́yà èèyàn kàn ṣe ìbá Gẹ̀ẹ́sì pé kíní àti máa mọ̀ pé eléyìí ò ń ṣe tilẹ̀ yìí. Ibẹ̀ la irọ́ yín ti máa já. Ẹ máa jẹ́ orúkọ Yorùbá, Ọlọ́rẹ̀wájú, Fúnmilọ́lá, Fúnmiláyọ̀, igbá àwo, ìkòkò bàbá àṣàṣì, orúkọ Yorùbá. Kí ló dé? Kí lẹ̀ ń ṣe yẹn fún wọn? Ṣé ẹ̀yin ò ní bẹ́ẹ̀ ṣe tú ní orísun náà lè rí orúkọ ni? Ẹ ní orúkọ Àlìfùlání yẹn, kẹ́ máa jẹ́ Àlìfùlání ọkùnrin, Àlìfùlání obìnrin, Àlìfùlání ọkùnrin, Àlìfùlání obìnrin. Ẹ lórísun, ẹ tún lórúkọ. Gbogbo ẹ̀ lórílẹ̀ ìyá fi jẹ yín papọ̀. Tẹ máa jẹ́ orúkọ Yorùbá mọ́rúkọ yín. Ẹ́ kò sí indigenous orúkọ Fúlàní nígbà tẹ́ ẹ̀ ní indigenous place láti pè ní tiyín.
Máa bá mi ṣí ẹ̀, máa bá mi ṣí ẹ̀. Nígbà tó gbowó torí pé àti kárùn-ún ló ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ṣé wọ́n rí Facebook láti mọ́ra ìka ìmájẹ́.
Ó ti ń ká yín lára àwọn Fúlàní.
Ọlọ́run máa bí.
Ẹ̀yin náà ẹ wo eléyìí o, ẹ̀yin náà ẹ wo eléyìí tó pera ẹ̀ ní Suleiman Dare Ẹ̀dùn. You see what you are saying? Fúlàní ni ẹ́, yet you are coming to this platform with a Yoruba name and you are insulting a Yoruba woman and you are with a Yoruba name. Do you know that you have problem? You have a big problem. You have a big problem. Mi ní dìlí mi ní block gbogbo yín. Mo fẹ́ káwọn ọmọ káàárọ̀ oòjíire máa rí yín. Evil ni yín, òfo ọjọ́ kejì ọjà, ẹ fúyẹ́, òfo burúkú ní ẹ̀yin Fúlàní. Níbi táyé yín bàjẹ́ dé, you don't even have a cultural name. You don't even have a traditional name. You have nothing, no place on the surface of this earth to call your own self, your own, your own, your own, pé tiyín ni by yourself. Ẹ̀yin lẹ́ni ẹ̀ ní ẹ short gbogbo nǹkan tó èèyàn fi ń ṣe ilé ayé ẹ̀ tó fi ń dùn ẹ̀ lá identity. Nǹkan táwọn èèyàn kàn mọ̀ ní wípé nomadic people ni ó rí ni. Èmi ní ìsìn tó bá níbo mo ti wá, mi ò wà confused. Ọmọ káàárọ̀ oòjíire ni mí, ọmọ Ìpẹ́rù ni mí. Ibi táwọn generation, fourth, fifth generation mi ti wá, mo lè sọ. Ìwọ ní ìsìn, you are a confused generation, you are a confused fellow. You are Fulani, yet you bear a Yoruba name and you are insulting me because you are very angry because of what I said about your forefathers. Is it not true? Gbálárìn kiri nìyí ni. Orúkọ Yorùbá tó ń jẹ́ yìí kò lè save ẹ fún anything. O mọ̀ pé tó bá ti dìgbà ká dìtẹ̀ mọ́yàn, Yorùbá mọ̀ ọ́ ṣe ju any race lọ nílé ayé. Wọ́n máa fà ẹ́ bọ́ síta single-handedly ni pé ẹ má fọ́ fún o, ó kàn jẹ́ Yorùbá ní, Fúlàní ni. O mọ̀, kódà Yorùbá tó ò bá dúró, tó ò dúró déédéé gan, wọ́n á kó mọ́ yín, wọ́n á kó mọ́ rógà. Níbi tí Yorùbá fura dé, níbi tí Yorùbá burú dé, níbi tí Yorùbá tó bá ti di pé wọ́n bínú tán, gò lọ́gbọ́n wọn gbọ́kàn. Ó ti ń ká yín lára. Ẹ̀rí kan ti ń sá lọ, wọ́n lè pọ̀. A yàtọ̀ sí wọn jọ̀ọ́.
Bẹ́ẹ̀ni sà.
Ẹni sùúrù.
Ẹ máa
Ẹ ń sọ fún mi pé ẹ lọ sí Mọ́kà, Àlìfùlání ní kẹ́ mówó wá.
Ní 2018.
Láì lọ Mẹ́kà.
Bẹ́ẹ̀ni, àti lọ sí Mọ́kà rárá ní 2018. Tó sọ pé kí n máa mówó fóun fún báwa tàwa fún ó ní à bẹ́ẹ̀ tí kò ní ìgbà tí mi ò lọ sí Mẹ́kà, plan mi fún Mẹ́kà is last year 2019. Àtìgbà tó lọ́ mi lọ́fun tí mo fi fún ní iye tí mo ní owó yẹn kéré bẹ̀ kò tẹ́ lọ́rùn.
Ó ní kẹ́ mú owó tààfù wá kó bá yín tà wá.
Bẹ́ẹ̀ ni, mi ò kúrọ́ ọmọ tí bá kúrọ́ ọmọ kẹ́lẹ́dẹ̀ tèmi níyà.
Àlìfùlání.
5,000.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin pé ìdọ̀tí inú ẹ̀sìn làlìfùlání.
Ó ti tán.
Ṣe bẹ́ẹ̀ rí?
Yes, my people. First, I apologize for sitting out in my robe and talking to you guys.
Ẹ kóra yín lọ.
But I
Ẹ àfẹ́ gbọ́ nǹkan tá a fẹ́ gbọ́ ọ̀tọ̀.
Níjọ́ tó gbé gbogbo owó yẹn, ó máa gbọ́ kó lè gbọ́ pé èmi ni mò ń sọ̀rọ̀. Ó tún sọ pé ọkọ mi, ọ̀tá ọkọ mi máa kú ká tó lọ sí Mẹ́kà last year.
Tó ń gbọ́?
Ó sáré sanwó fún 21 days, òun máa ṣàdúrà.
Tó bá ti sọ̀rọ̀ pé àwọn rí kú fún yín báyìí, ẹ máa máa sáré kiri ni. Tó bá ti sọ̀rọ̀ wípé àwọn rí ikú fún yín báyìí, ẹ lè gbé life yín gan lẹ̀ láì mọ̀ pé life yín gan lẹ̀ tún gbé lẹ̀ fún wọn. Wọ́n ní àwọn rí kú sí yín, àwọn rí kú sí ọkọ yín, ẹ̀yin náà wá sáré kiri. Gbogbo nǹkan tálì Fúlàní wá ń béèrè, ẹ̀yin náà wá ń dà á lẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa wá lórí social media nìyẹn. Gbà tó bá tọ́rọ̀ bá délẹ̀ tó ẹ̀ ní àní rí yín kẹ bọ́ síta kẹ wá yọ̀rọ̀ pé òótọ́ nǹkan tẹ́ ṣe, nǹkan tẹ́ sọ yìí, bó ṣe rí nìyẹn. Ẹ máa máa hide identity yín kiri. Ìgbà tẹ́ ẹ̀dẹ̀ jọ ń ṣe àkúkú mọ̀ bí rọ́bù òótọ́ ni gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, torí gbà tó bá délẹ̀ tó bá dọ̀rọ̀ ní kóòtù dé, ẹ máa sá lọ ni. Èmi ń play ẹ̀ ní o fún gbogbo ayé kan tó wá gbọ́ o. Àlìfùlání, nǹkan wọ́n sọ pé ni omi ò sọ pé bó ṣe rí gangan nìyẹn o. Ṣó ti yí ẹ? Torí gbà yẹn ló máa sùn ìyá ẹ̀ sí kóòtù dẹ̀ tí ní wọ́n máa expatiate, depatriate àbálòṣe òyìnbó wo ló pè mẹ́yẹn náà? Ìyá ẹ̀ padà sílé. In case tó bá ìjọ́kíjọ́ tó bá rówó ra visa, tó fún ẹ visa, tó bá wá síbi, tó bá fẹ́ sùn ìyá ẹ̀, ṣó ti yẹ? Mò ń sọ ní ìsinyìí o, Àlìfùlání, wọ́n sọ pé ni o, mo dẹ̀ ń play ẹ̀. So ìwọ ló máa wá sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. Ṣó ti yẹ? Nǹkan tá a rí lórí social media ni tí kò sí pọ̀nrín pọ̀. Àbórò pé kí ló ti ń porúkọ ẹ̀ ní Tani Olohun, torí pé wà ní gbèrègbè ẹsẹ̀ yín.
Ó ní ẹ̀rọ méje ló máa pa láàrin 21 days. Wọ́n tí mo fẹ́ ṣàdúrà fún wa. You are not at home. Ó ń lọ káàkiri Ìlọrin, Ìbàdàn, gbogbo ẹ̀. Mo dẹ̀ sọ fọ́lọ́run pé tí èèyàn bá gbowó èrú lọ́wọ́ mi, Ọlọ́run àdé. Èmi ti fún ẹ, ìgbà tó fẹ́ gbà àgẹ́rìtì. Àdúrà kan mi ní àsàlátù wa ń bíbà yìí. Mo wá sọ fún mo ní à mo ní àdúrà tí ẹ̀kọ́ wá bá mi ṣàdúrà fàdúrà wa gbà o. Ó ní kí n mówó wá kán kí n dàbà àti àsárà yẹn wá sí Nàìjíríà kó bá mi ṣe. Mo ní nà wọ́n.
Ìyá wa, ẹni sùúrù lọ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ̀rọ̀ kan pé.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó ti mọ̀ wípé ẹ̀yin Yorùbá àsìn ọ̀pọ̀lọpọ̀ wa gọ̀, báwo ni ẹ̀ ṣe ní máa fọ́ sọ́wọ́ Fúlàní? Tẹ́ bá tiẹ̀ fọ́ sọ́wọ́ Yorùbá brother yín, a sọ pé yes, Yorùbá brother yín ni a bá yín kẹ́nu bò. Fúlàní, Fúlàní adaranjẹ̀, Fúlàní, Fúlàní adaranjẹ̀, àwọn tí wọn ò dá oko òun lẹ̀ ń fọ́ọ̀dì lé lọ́wọ́, àwọn oníjèrìjèrì lóko. Fúlàní tí ò dáko, alátọ̀tọ̀. Ṣé ẹ rí pé nǹkan ìtìjú ni ní ọmọ kóòtù òjìrè? Woman tó ń sọ yìí ní ọmọ kóòtù òjìrè. Ìyá ló bá yín débẹ̀. Fúlàní abẹ́ ìgbórúkọ ẹ̀ ní Àlìfùlání lẹ ló ń bá ṣe nǹkan pọ̀. Àlìfùlání tó yẹ wípé àwọn bàbá ńlá kù bàbá ẹ̀ ó lè ní wọ́n bó ṣe máa jalè, wọ́n da àwọn bàbá ńlá kù bàbá yín láàmú, tó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n lórí nǹkan ní wọn. Ní ìsinyìí gan, wọn ò tún fi yín lọ́rùn lẹ̀. Abẹ́yìn ò gbọ́ gbogbo bó ṣe ń lọ ni, bó ṣe ń pa àwọn èèyàn nílé, ẹ tún lọ ń bá wọn dá òwò pọ̀. Màmá ńre máa tó yẹn níyẹn o, bí ọ̀rọ̀ Ìjẹ̀bú, ńre máa tó wọn níyẹn. Ẹni tẹ́ ẹ̀ bá understand nǹkan tí mo sọ yẹn, ẹni tó bá gbé Ìjẹ̀bú kẹ́ni kó bá yín tu, ńre máa tó ẹ níyẹn.
Ó wá ní kẹ́ lọ ra Kùránì wá ní iye éèjì yín.
Iye éèjì mi. Ìgbà tí yóò tún tó lọ́tún ní kí send orúkọ àwọn ọmọ. Mo wá fún ní wrong name àwọn ọmọ. Ó ní àwọn máa ṣe àbùkùránì kọ̀ọ̀kan, éèjì ọmọ kọ̀ọ̀kan, tọ́mọ kọ̀ọ̀kan bá jẹ́ 40 years.
40 40 years, àwọn ọmọ ti 40.
Ẹ wá tún wá kó nígbà tẹ́ ti kó, ó dùn mọ́ ni, nígbà tẹ́ ti kó owó àlùkùránì 60 tẹ́ ti kó lẹ̀, ibú owó. Ó tún wá ní kẹ́ lọ calculate age àwọn ọmọ kọ̀ọ̀kan. So gbogbo ọmọ kọ̀ọ̀kan yẹn, ọmọ 40 years, ẹ bá Kùránì 40 wá, ọmọ 30 years, ẹ kó márùn Kùránì 30 wá, ọmọ 20 years, ẹ márùn Kùránì 20 wá. Bó bá dẹ̀ jẹ́ bíi tèmi báyìí ni, tẹ́ ń wẹ́ wọn lẹ̀, tẹ́ ń wẹ́ wọn lẹ̀, tẹ́ ti bí bíi mẹ́fà, gbogbo owó tẹ́ fi tẹ́ pa látàárọ̀ ọjọ́ ayé yín, Kùránì lẹ́ẹ̀ fi wúra. Ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ṣẹlẹ̀, ah, you go learn by force. Màmá, ẹ máa learn. Ọ̀rọ̀ tó jẹ́ pé tírú àwa yìí gan bá wá sọ fún yín, ẹ sọ pé báwo ló ṣe rí báyìí, báwo, irú ìwà wo ló wù yìí, irú ìwà wo ló wù yìí, irú ìwà òmùgọ̀ wo lè à ní kẹ́ má ṣẹ̀sìn. Ẹ̀sìn la ní ẹ má ṣe. Ṣe bẹ́ẹ̀ sìn rè àbẹ́sìn kọ́ rè lórí ọmọ kóòtù òjìrè sọmọ Fúlàní. Wọ́n tún ń gbá wa, wọ́n ń pa wa, wọ́n tún ń gbowó wa. Àrè wọ́n ń pa wá nílé. Fúlàní orí social media tún ń gbowó yín. Ẹ Kùránì 60 ní èjì yín yìí, ẹ tún wá ṣe túbú ṣe gàgàrà, ó tún dùn mọ́ lẹ́nu, ó tún ní pé kẹ́ tún calculate gbogbo èjì àwọn ọmọ yín fọ́dún kọ̀ọ̀kan, gbogbo ọmọ tẹ́ ẹ bí. Ẹni náà ti kówó ránṣẹ́, ó ti dáa, ó ti dáa. Tàbá dẹ̀ sọ wípé kẹ́ wá ra adìyẹ sídìí èṣù ọ̀dàrà nísìn, ẹ pé àwùsùbíláì, blood of Jesus. Àwa ní àgbo kan ní kíní máa gbà ó, ní ifá máa gbà ó. Babaláwo yẹn, ebi ló ti pa kú. Ebi kòró ń jẹjẹ láàárọ̀, kòró ń jẹjẹ lọ́sàn-án, elébi ni kíní kan, wọ́n fẹ́ jẹran ni, wọ́n fẹ́ jẹ gbá. Ṣùgbọ́n àlìfùlání ẹjọ́ ṣáàlìfùlání fẹ́ jẹ kùránì ni. Ayọ̀ Àkàndé, thank you so much. Kò ní tán bẹ̀ láṣẹ ìgbìmọ̀. Ṣé bóun la rà sílé yìí? Kéèyàn kan wá tó 60 eléyìí, ẹ̀ mọ bó ṣe máa pọ̀ tó. Ṣé mo fẹ́ jẹ ní Àlìfùlání tó fẹ́ jẹ Quran ni tó ní kíyà níyà lọ ra 60? Ok, ó tún ra 60 yẹn tán, ó tún rí, ó tún ṣe contract yẹn, ó neat, ó gbáyà yẹn neat. Tó bá jẹ́ lóòótọ́ ni o ló gbáyà yẹn 60, ó gbà neat, ó tún wá ṣe wá bù ṣe gàgàrà nígbà tí wọn àwọn náà wọn ò fún ẹ ní break light wípé àwọn ti ẹ̀ àgbàlagbà ni wọ́n náà, wọ́n ń ṣọmọdé. Tèmi bá wá bá yín, màmá, wípé ẹnìkan ní kí n ra Quran 60 kádùrá mi tó lè gbà, kí ìwúre mi tó lè gbà, ẹ̀yin gan lè máa sọ fún mi pé Quran 60 for what? Ṣálà ló fẹ́ máa kà á ní owó àlùkùrán 60 àti èjì àwọn ọmọ yín kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó ní kẹ́ máa ra 40, kẹ́ ra 30, kẹ́ ra 35, kẹ́ ra 20 yẹn. Tẹ́ bá calculate ẹ̀ papọ̀, ẹ kúkú lọ bá hálà ní mọ́kà, kẹ́ lọ yípo mọ́kà tó ọ̀bá tẹ̀yìn mọ́lẹ̀ síbẹ̀, kán sí yín síbẹ̀. Ẹ tún mórí bọ́, àwọn kan tún mú, àwọn kan kúkú mórí bọ́, wọn padà wálé, wọn kúkú ń pa wọ́n síbẹ̀. At the end of the day, wọ́n ti lọ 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 lọ, ojú wọn padà là náà ni. Tí nǹkan kan ò bá ṣe yín, àbá nǹkan wá ń bẹ̀. Ẹ wá fall sí ọwọ́ ọmọ Yorùbá tó jẹ́ àáfàá Fúlàní adaranjẹ alátọ̀tọ̀, Fúlàní adaranjẹ alátọ̀tọ̀ lẹ tún wá fall lé lọ́wọ́ ẹ̀. Kí ló dé? Kí là ń wá kiri? Kí ni issue wa gan-an? Kí ni ìṣòro ìgbésí ayé wa? 60 níyín nínú ọ̀rọ̀ ilé ayé yìí nísìn. Ẹ̀yin náà ti ní experience dé stage kan, ẹ ti bá life yín dé stage kan. Yes, a mọ̀ wípé kò sí kí issue má wà nínú ilé ayé ẹ̀dá. Gbogbo wa máa ní nǹkan èèyàn kan tá a máa máa béèrè lọ́wọ́ Olódùmarè fún. Bí ayé ṣe rí nìyẹn, tíbi tire la dálé ayé. Ṣùgbọ́n kò wá mì ní pé torí a wà nínú situation náà kọ́pọlọ wa má ṣiṣẹ́ mọ́. Ẹ̀yin èèyàn mi tẹjọ́ mọ kóòtù òjire, ẹ jí gìrì. Ẹ má jẹ́ kí ẹ̀sìn kó ba ayé wa jẹ́. Ẹ má jẹ́ kí ẹ̀sìn kó sọ wá di nǹkan rádaràda. Ẹ má jẹ́ kí ẹ̀sìn kó gbaṣọ lára wa. Ẹ má jẹ́ kí ẹ̀sìn kó gbẹ̀mí wa kíkú tó dé. Kí ló dé? A dẹ̀ ń sọ láàárọ̀, à ń sọ lọ́sàn-án, à ń sọ lálẹ́. Nínú gbogbo ẹ̀sìn tí a tọwọ́ dá nílé ayé yìí, tá a mọ̀ nílé ayé yìí, Indigenous ẹ̀sìn nìkan ni òkó pákánleke bálé ayé èèyàn. Kìrìsìtẹ́nì sọ fún ẹ pé tó o bá gba Jésù, o máa jóná kú ni. Mùsùlùmí sọ pé tó o bá gba Allah, tó o bá gba Muhammed gbọ́, inú iná ló ń lọ. Ìṣẹ̀ṣe ò ever sọ wípé tẹ́ ẹ̀ bá ti bọ òrìṣà, ẹ máa jóná kú ni. Ẹ rí difference ni? Ẹ rí pé yàtọ̀ wà ń bẹ̀? Ó yàtọ̀ gédégédé síra wọn, ó jura wọn lọ tìjàkadì kọ́. Ìṣẹ̀ṣe ò ever threaten anybody pé tó o bá ti ṣe, o máa kú. Ìṣẹ̀ṣe ò threaten anybody pé tó o bá ti ṣe, ilé ayé ẹ̀ máa bàjẹ́. Àtijọ́ tẹ́ ẹ̀ ti ṣèṣẹ̀ṣe, ṣáyé yín ti dáa, àbáyé yín bàjẹ́ sí? Kò tí ì yé mi. Kò ṣe pé ẹ pass, kò ṣe pé ẹ fail, kò ṣe pé ẹ kúrò class. Ẹni tó fẹ́ ṣoríire, kò ṣe pé kò róríire ẹ ṣe, but it's just a way of life. It is a way of life of your forefathers. That is it. The way your forefathers does things táyé fi yẹ wọ́n finish. Kì í ṣe pé nítorí pé mi ò bọ òrìṣà ìdílé wa, mo ti kú, mo ti nù, mo ti sá lọ, mo ṣe lè kò ṣeé ṣe, ọmọ ṣe gbá, kò sí kankan tó jọ bẹ́ẹ̀. Àyàfi tó bá jẹ́ wípé òrìṣà ìdílé ẹ̀yìn ó yàn ẹ́ láàyò ló bá tán, òun fúnra ẹ̀ ló máa náwó mú ẹ wípé àwọ ni mo yàn láàyò kó wá ṣojú mi o, finish. Kò sí nǹkan àyàfi tó bá ń pé ẹléèwọ̀ ń dílé yín tó dẹ̀ ń jẹ́ èèwọ̀, ó tán. Èèwọ̀ ìlú wà, èèwọ̀ tara ẹni wà, èèwọ̀ tìdílé wà. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn téèyàn dẹ̀ gbúdọ̀ máa pamọ́. Téèyàn bá ti pamọ́, ó lè ní issue. Kò dẹ̀ ń ṣe bí issue pé kíní issue pé ó pààyàn no, but ó máa máa point attention ẹ pé èèwọ̀ ní kíní yìí sẹ̀, títí títí tó máa fi find out pé nǹkan yẹn èèwọ̀ ni fún ẹ. That is ìṣẹ̀ṣe for you. Ẹ take for instance nísìnyí, ìgbà tí mo wà nílé tí ọ̀tá mi ń suffer ńgbà yẹn pẹ̀lú àkọ́bí mi, tí ẹnìkan wá rí mi, ẹni yẹn wá sọ fún mi pé kí n má bínú o, pé ṣé òun lè sọ̀rọ̀ fún mi? Ní ẹ sọ̀rọ̀ fún mi, wòlíì ni o. Mo ti sọ rí dáadáa, ẹgbẹ́ wòlíì mi tó mú mi lọ ṣèwẹ̀ odò nìbàdàn ńgbà náà lápẹtẹ ni wòlíì yẹn ń sọ fún wòlíì kejì pé ṣé kò jọ, ṣóun lè sọ message fún mi? Ní kò sọ. Ó ní bó ṣe wà yìí, ó ní ṣé wọn sọ fún mi pé ọmọ ẹlẹ́gbẹ́ ni mí ni? Mi ò gbọ́ rí, mi ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, mi ò rí rí. Ó ní ọmọ ẹgbẹ́gbẹ́ ni yín. Ó ní ṣùgbọ́n ó ní olóríire ọmọdé ni yín. Ó ní tẹ́ ẹ̀ bá ti rántí àwọn ẹgbẹ́ yín, ó ní gbogbo oore tó yẹ kẹ́ ẹ ṣe, ọwọ́ wọn ló wà. Ó nítorí pé ẹ rántí wọn, àwọn dẹ̀ fẹ́ kẹ́ ẹ máa rántí àwọn. Ó fẹ́ kẹ́ ẹ máa rántí, ó fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn exist, àwọn wà. Ó ní tẹ́ bá ti wá fẹ́ di ẹrù ẹgbẹ́ yìí, ó ní tí bá di ẹrù ẹgbẹ́, ó ní láàrin ọdún kan tí mi bá rí yàtọ̀, ó ní ibikíbi tí n bá wà kí n ṣépè fóun. Ó ní tí bá wá fẹ́ di ẹrù ẹgbẹ́, ó ní babaláwo ní kí n lọ bá níwájú Ọlọ́run àti gbogbo àwọn igba irúnmọlẹ̀. Ó ní tí bá fẹ́ di, ó ní àwọn babaláwo ló máa mọ irú ẹrù ẹgbẹ́ mi gangan, ló máa mọ̀ di. Babaláwo mo lọ wá ni mo lọ bá o. Babaláwo ló bá mi dì. 10,000 mo fi dì lọ́dún náà lọ́hùn tí mi ní gbàgbé. 10,000 náà owó ńlá ni nígbà náà. Mo dì, wọ́n ra gbogbo nǹkan tí ẹnu ń jẹ pátá inú àpẹẹrẹ. Àpẹẹrẹ kì í sọ̀rọ̀ pé ẹ di ẹrù ẹgbẹ́, ẹ wá gbé sínú plastic o. Àpẹẹrẹ, àwọn àpẹẹrẹ tó ń hun yẹn, bíi mat yẹn, òun ni wọ́n fi gbé níjọ́ yẹn. Ó tó times two kìíní. Wọ́n ra gbogbo ẹ̀ sínú ẹ̀, gbogbo fruit. Ẹ mọ̀ pé 10,000 owó ńlá nígbà náà. Wọ́n ra gbogbo fruit, wọ́n ní màá gbé lọ sídìí odò mẹ́ni mi kọ́. Bọ̀bọ́ kan ló bá mi gbé lọ́ngbà yẹn torí ilẹ̀ ti ṣú. Èmi ò dẹ̀ mọ̀ nǹkan tó ń jẹ́ ṣẹ̀ṣe, èmi ò mọ̀ kankan, ẹ̀rù ń bà mí, mi ò mọ̀ anything. I was naive, I was blind, I was scared because I was in Christianity. Mo kúrò nínú Islam, mo bọ́ sí Christianity. So mi ò mọ̀ ń wò pé blood of Jesus, kí n wá lọ sídìí odò kan lálẹ́ yìí, kan lọ fa ẹni wa ẹ̀ sínú odò. Èmi kọ́. Tó bá jẹ́ ní ìsìn ní ẹ mo wá wà nílé, mo wá fẹ́ gbé ẹrù ẹgbẹ́, àwọn kámẹ́rà tó máa kámẹ́rà mi live and direct, wọ́n máa tó bí 50, torí mo máa gbé, máa gbé with pride, tí máa máa jó báyìí, tí máa máa jó, tí máa máa sọ̀dí mùkẹ́. Kí lẹ̀ ń ṣe? Kí lẹ̀ fi ń ṣeré bí orí python yìí tí mo ti gbọ́n, mo ti Mo ti gbọ́n sí yìí, mi ò kọ́ bí ti tẹ́lẹ̀ mọ́. Ẹ́ mi ò wà ignorant bíi ti tẹ́lẹ̀ mọ́. I will do it with pride now. I will dance, I will play. Gbogbo ilé, gbogbo ayé gan ni mo fẹ́ kán rí mi pé yes, I'm doing it. Then mo ṣe ní ìbòkẹ́lẹ́ ni. Mo ṣe pé àwọn ọmọ àgbọ́dọ̀ gbọ́. Mo ṣe pé èmi kẹ̀ àdúrú yẹn. Èmi tí mo lọ ṣọ́ọ̀ṣì, èmi tí mo lọ sórí òkè, orí òkè kí ni mo lọ ń gbà yẹn náà? Oh, kò ṣe ohun tí, ṣé kò ṣe ohun tí ló wà ń bàdàn yẹn báyìí o. Ah, ọ̀nà mọ́nà tán. Orí òkè wo ló wà ń bẹ̀ yẹn ń gbà yẹn o. Ah, wọ́n mọ̀ mí lórí òkè yẹn, ariwo mi ló lọ jù. Ariwo mi, òun ló lọ jù. Ìṣẹ̀ṣe ò ever threaten anybody. Ìṣẹ̀ṣe ò ever sọ wípé nítorí pé ò ṣe, ayé ẹ ó máa máa ní ups and down. Kí ló kan ilé ayé ẹ pẹ̀lú àwọn irúnmọlẹ̀? Kí ló kàn? Kò sí nǹkan tó kàn wọ́n. But ìwọ là ń sọ fún, nǹkan tá a fi ń sọ fún ẹ is not pé à ń polówó fún ẹ. Gàrí ní ìṣẹ̀ṣe kò ní ìdí polówó. But I'm just trying to tell us so that we can find peace in ourselves, within ourselves. Because nígbà tí mò ń ṣe ẹ̀sìn àjòjì, I'm scared of practically everything. Mi ò lè fọwọ́ síbí. Ah, heaven is the goal. Ah, heaven is the goal. Ah, mo fẹ́ lọ sí ọ̀run rere. Mi ò fẹ́ wọ ọ̀run àpáàdì. Mi ò fẹ́ jóná kú. Wọ́n ní ọmọ orí ìka kan, ó máa jóná fún 10 million years. Kí ló dé? Ọmọ orí ìka èèyàn kan kò tí ì jóná tán fún 10 million years. To show you how the pain and agony will go when you misbehave on this earth. The fear was too much. That kind of fear, èèyàn náà ò lè live irú life tó fẹ́ fún gbèsè ayé ẹ̀. Tí n bá ju pépà, tí èèyàn bá ju pépà lẹ̀, ibi tí fear yẹn dé nínú mi, I don't want you people to understand. Tí èèyàn bá ju pépà lẹ̀, kì í ṣe èmi mo ju pépà yẹn lẹ̀, but fear of wípé, ah, kò ń ṣe èmi ni mo jù ú lẹ̀, kí ló kàn mí? Ìgbà mi máa fẹ́ wò pé kí ló kàn mí, kò ṣe èmi mo jù ú lẹ̀. But màá tún wò pé, ah, Ọlọ́run máa fẹ́ bẹ́ẹ̀. Ah, èèyàn máa lè lọ torí pépà yìí tó yẹ pé ó yẹ kí n mú pépà yìí mú, máa lè lọ ọ̀run àpáàdì. Torí ọ̀run àpáàdì máa bẹ̀rẹ̀ mọ́lẹ̀, máa mú pépà yẹn yàn. Nítorí SU ni wá, àwa náà fẹ́ ọ̀run rere, àwa náà fẹ́ bá Jésù pàdé. A fẹ́ bá Jésù jọba. Ṣùgbọ́n ìjọba Jésù ó ti wá yé mi báyìí, kí Jésù máa bá, kó máa dá ìjọba ẹ̀ ṣe. Ṣó ti yé ẹ? Kí ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ìjọba àwọn irúnmọlẹ̀ ni mo fẹ́ wà báyìí, because àwọn irúnmọlẹ̀ wọn ò kára jẹ bá mi, wọn ò kọ́ pákánleke bá mi, wọn ò dà mí láàmú. Ìgbà tó bá wù mí, mo máa pe babaláwo. Tó bá wù mí, màá sọ fún babaláwo pé babaláwo, mo fẹ́ kẹ́ ẹ bá mi dáfá o. Màá rúbọ, màá ṣètùtù, màá tún máa wo tèmi. Fàkátì, no string. Tó bá wù mí, màá tún pe ìyá olóríṣà mi, ìyá olóríṣà, ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn o, ẹ kújọ́ mẹ́ta màá o. Ẹ bá mi tú, mo fẹ́ bọ òrìṣà mi tó wà lọ́dọ̀ yín. Màá tún bọ òrìṣà mi. Màá bọ gbá, màá bá wo, màá bọ kòkó bàbá aṣáṣùn, káyé mi lè gún ni. Màá tún máa wò ń tèmi. Tó bá tún wù mí, màá tún pé ẹgbẹ̀wẹ́ o, mo fẹ́ dáfá àwọn ọmọ mi o. Màá tún rúbọ fún wọn torí ọjọ́ ọ̀la. Ó tán. Nobody is forcing me to do all these things. But I'm doing them because I know wípé mò ń ra ọjọ́ ọ̀la lẹ̀ fáwọn ọmọ mi. And I'm not teaching them with fear. That was what they taught us with. Ọmọ mi máa dé láti school níjọ́ kan ní, ah, Gesù, Maestro Pere ha detto Gesù è bello, Gesù è ṣe kinní kan, Gesù è, mo ti jẹ́ kó sọ gbogbo ẹ̀ bó ṣe kéré mọ́ tó yẹn. Gesù, Gesù è bravo, Gesù, guarda Gesù. Wọ́n wá draw kinní yẹn báyìí, wọ́n draw ẹ̀, wọ́n gbé gbogbo ẹ̀ sí wọn ní Gesù, Gesù è fatto bravo, quanto kinní kan kinní kan. Mo wá pè jókòó, mo ní Gesù is not your ancestors. Ó kọ́kọ́ wò mí báyìí. Gesù non è bravo. Ó ní Jésù pé èèyàn tó dáa ni. Mo ní kì í ṣe èèyàn tó dáa. Ó tún wò mí báyìí. No, no, Maestra Piera ha detto Gesù bravo. Mo ní no, Gesù non è bravo. Ó ní perché? Ó ní why? Mo ní because Gesù is not your ancestor. Gesù non è così nera. Is not black come te, like you. Gesù è un'altra cosa. Gesù è per i bianchi. Gesù non è per noi. Mo ti ń kì í bọ̀ lórí díẹ̀díẹ̀ láti kékeré.
So that a mọ̀ wípé Jésù yẹn gbàgbé ń pa ẹ̀ ni. Torí pé tẹ bá rí àwọn èèyàn tó tọ́nà Christmas, lèmi náà ṣe ń ra ẹ̀kọ́ bíi Christmas gbogbo ẹ̀ fún yín pé iná yẹn kẹkàn fi àsọmọdé. But tó bá ṣe Halloween wọn, ẹ̀hẹ́n, màá múra. Last Halloween mo múra báwọn ìyá mi fáwọn ọmọ mi. Mo kun apá kan dúdú, apá kan brown, gbogbo ẹ̀ mo gbé gbogbo ẹ̀ lé aṣọ Halloween, gbogbo aṣọ àwọn ìyá mi wọn yẹn. Ah, kí lẹ fi ń ṣeré bọ́ ọmọ Python yìí? Gbogbo ẹ̀, ọmọ mi kékeré yẹn, òun náà wá ṣe, ó ṣe díẹ̀ ṣe kélé báyìí, ó wá di one dem báyìí. Ẹ́n? Ìgbálẹ̀ náà wà lọ́wọ́ ìyá àgbà. Ó yá, anything that has to do with spirituality, ibẹ̀ ni mo fẹ́ kàn ti máa rí mi. Anything tó bá ní ṣe, because wọn ò tàn wá láti ilẹ̀, ẹ̀sìn méjèèjì ló tàn wá wípé this life is spiritual. There is nothing like expecting what is not. This life is spirituality ló ní ìgbésí ayé yìí. Spirituality ló sì fi ń ràn ẹ̀ as we speak. Spirituality ni wọ́n fi ń rule the world. Àwọn tó wà ní ipò agbára, the way they want you to tí gbogbo wa tá a jọ jẹ́ citizens, the way they want us to be, spirituality ló fi ń ṣe wá bẹ́ẹ̀. Spirituality ló fi ń darí wa bẹ́ẹ̀. It depends on us to be able to connect, absorb that spirituality and use it. So èèyàn kankan ò lè sọ fún mi. Ẹ wò nísìn, ojú àwọn èèyàn tí ń là nílé, wọ́n máa máa gbé fídíò sórí kínní, wọ́n á sọ wípé ẹnìkan preach, wọ́n á lọ dáàbò ẹ̀ lọ́nà pé ṣé Jésù tó ń sọ yẹn, ẹ rí fídíò ẹ máa rí lórí social media. People are challenging people every day. Ìyá mi Ọ̀rúnmolúyì, love you so much, ma. People are challenging people. They are asking questions. In few years to come, it is you that is lacking behind. In few years to come, you see all this pastor and Ifa something, it will be bullshit. In few years to come. Age tá wà yìí, àwọn èèyàn ti wising up. And the more we live, the more tí day ń break, tílẹ̀ mọ́, tílẹ̀ ń ṣú, làwọn èèyàn wising up sí. People will continue to ask questions. People will continue to trash so many things. People will continue to question so many things and trash them. There's nothing you're going to do about it. Except you want to die ignorant. Because ignorance is not an excuse. Ignorance non è una scusa. It's not an excuse. If you want to be ignorant, it is your personal choice. This world is evolving like rapidly. Ọ̀rọ̀ Àyìnlá Ọmọwúrà, ó ní ayé máa ń yí lọ, kò dúró de nìkan rárá. Ayé ń yí lọ, kò dúró de no one. If you want to lag behind, you lag behind. Nobody cares about your own opinion, your dirty and stagnant opinion. Nobody want to care. Èmi àti bàbá mi kan sọ̀rọ̀, wọ́n wá sọ fún mi pé àwọn generation kan ní láti lọ. Yeah, so be it if they want to remain stagnant. But láti ara àwọn generation kan tó ní láti lọ, tí wọ́n ti tí gbogbo ọpọlọ wọn yẹn, wọ́n ti de padlock mọ́ yẹn, bí àwọn kan, wọ́n ní àwọn kan wà 60, 70, 80, 50 even. Mo ní ẹ má sọ bẹ́ẹ̀ o, grandpa. Mo ní because àìmọye àwọn generation tèmi tó jẹ́ wípé àwọn náà, in fact, padlock tó lock ọpọlọ tiwọn ó worse ju tó lock àwọn tìyá yẹn àtàwọn bàbá yẹn lọ. But the world is evolving so fast tó yẹ pé in that their stagnancy, they will be ashamed, they will be put to shame, as in ojú tì gidi ló máa jẹ́ in the nearest years to come, nearest future. Ojú tì ní.
Ó máa dàbí ẹni wípé you are the odd one out. Kò ṣe pé ó máa dàbí, you clearly be the one odd one out, because it will be as if, oh, everybody is different. Why are you different from everybody? You are thinking, òun ronú sẹ́yìn, àwọn èèyàn ronú síwájú. It's as if that time you won't be. Ìgbà yẹn táwọn bàbá wa tí wọ́n fi ẹ̀sìn àjòjì ń ṣe fáàrí, tó ń lọ Mẹ́kà, tó ń ṣe kíní kan, àwọn èèyàn ṣe àjẹ́ ká bá wọn náà lọ, kó má dàbí pé àwa nìkan náà là sí bẹ́ẹ̀. You know, if you can't beat them, you join them lọ fi ń ṣe ń gbà yẹn. Ṣùgbọ́n this time around, it's our turn. Now you're going to tell yourself that you can't beat us, so you join us. You will be forced to that corner. Not because we are going to kill you for it or we are going to skin you alive for it, but it's going to come natural. It came natural when they came during our father's time. It came natural. Everybody wants to meet up. Everybody náà fẹ́, you know, nǹkan tó ń trend, àwọn náà fẹ́ trend. Ayé ń yí lọ, à ń tọ̀. Everybody ń ṣe Mecca, everybody ń ṣe Medina, everybody ń lọ Jerusalem, ní kálukú ń ṣe, wọ́n ń wọṣọ, wọ́n ń ṣe gbogbo ẹ̀. But now, right now, ìwọ náà wo bó ṣe wó lẹ kó wẹ́nu kọ́ tí. See now, you no dey blind. Torí àwọn ọmọ tí wọ́n ti wá fèsì ẹ wá béèrè question lọ́wọ́ yẹn, they are still coming. They are still coming to ask you questions. And you that you are still ashamed right now láti sọ pé with your full chest that you are olóríṣà, you are oníṣẹ̀ṣe. Very soon, just wait. Very soon you will wá wò pé kí ni ewu ní gbogbo wèrè gan. Because tó bá wọ ẹ̀gbẹ́ ọ̀tún, ìṣẹ̀ṣe wà ń bẹ̀, ẹ̀gbẹ́ òsì, ìṣẹ̀ṣe wà ń bẹ̀, ẹ̀gbẹ́ iwájú, ìṣẹ̀ṣe wà ń bẹ̀. Ó ti di normal thing. Ó ti di routine for you to see them swim around you. Ó ti di way of life. Ó ti di everyday thing. Ìwọ gan fúnra wàá wò pé ẹ ti ẹ̀ dúró náà, mo ń rúbọ náà. Mo ń rúbọ, mò ń ṣètùtù lábẹ́lẹ̀ náà. Kí wá ní gbogbo ilé àìtẹ́yínká là á dọwọ́ bò náà. Àìtẹ́yínká là á dọwọ́ bò. Tí èèyàn bá tẹ́yínká, àwọn ẹ̀ṣẹ̀ 32 ẹ̀, wọ́n á máa rí gbogbo window ẹ̀ ni. Eyín mi ti ká o, òun rèé o. Oníṣẹ̀ṣe ni mí. Any of my family tí ò bá like ẹ, ẹ yẹra fún mi. Just go. No matter who you be, no matter how you be for my life. So far tí Olódùmarè àtàwọn irúnmọlẹ̀ ò bá ti ní kí n wá tọrọ owó lọ́wọ́ ẹ̀. Tí bá tiẹ̀ tún tọrọ owó lọ́wọ́ ẹ̀, wàá dì í mú ni. Because mo mọ̀ pé ìfọ̀kànbalẹ̀, ìlọsíwájú, mo lè má ì tí ì ní nínú ìṣẹ̀ṣe. But mo mọ̀ pé definitely my time will come. And if I'm not destined to be rich, like bogusly rich, ọmọ, mi ò ní tọrọ jẹ o. Because mi ò ṣe olójú kòkòrò tó ń wá nǹkan ńlá. Èmi ò bá wọn wá kí n bá wọn wá Porsche, kí n bá wọn wá limousine, mi ò bá wọn wá o. Kí mi ṣáà ti jí láàárọ̀, kí n jí jẹun. Máa wọ ayọ́kẹ́lẹ́ kékeré kan kí n ti wà á. Bó jẹ́ ilé tèmi àtọkọ mi àtàwọn ọmọ mi máa jọ gbé tó. I'm okay with it. Tí n bá ti tọrọ jẹ, tí n ti tọrọ mu. Gbogbo à ń sáré àádà, àádà, àádà yẹn. Ìṣẹ̀ṣe ò fààyè gba gbogbo yẹn. You wait. If it is in your destiny, you make it. If it's not in your destiny, tó. Kò ṣáà ti má tọrọ jẹ ni. Kò ṣáà ti má tọrọ mu ni. Kò ṣáà ti má tọrọ ná. Kò ṣáà ti má tọrọ lò. Kò sì má bọ́ sọ́wọ́ ọ̀tá. Tọmọtọmọ. Bó o tiẹ̀ là ní lílà ńlá, tó bá ti wà òkè lẹ́lẹ́gbẹ́ Jẹ́gẹ́dẹ́, tó ti cut coat ẹ according to your size. Ìṣẹ̀ṣe is not magic. Ìṣẹ̀ṣe is not oògùn owó. Ìṣẹ̀ṣe is not gba mo ti ń ṣèṣẹ̀ṣe ń sìn. Ẹ̀mí náà mi tiẹ̀ fẹ́ máa ní bíi 10 million ní account. Ìṣẹ̀ṣe is not like that o. If that is what you are expecting, that is why you are in ìṣẹ̀ṣe. Òfo ló mú o. Òfo ńlá ni o. Àbí èmi tí mo ti bá ṣe ìṣẹ̀ṣe ní ìsìn, o ti rí mi tí mo ti tó lérí gidi. No. No. Nǹkan tẹ́ ẹ̀ ń wá at 60, màámi, at 60. Èmi ò mọ nǹkan tẹ́ ẹ̀ ń wá mọ́. Àwọn ọmọ ti wà nílẹ̀, àwọn ọmọ ti ń ṣiṣẹ́ at 60, 60 years of age. Kí lẹ tún wá?
Ẹ fẹ́ kú. Ẹ mọ̀ pé kú lópin ẹ̀dá. Ẹ fẹ́ kí àwọn daddy kú, àwọn daddy tó ti over 70. Over 70. Wọ́n wá ń fi kú dẹ́rù ba ẹ̀yin 31, 70 years of age. Ẹ mọ̀ pé ìbànújẹ́ ni. Ikú ò kì í ṣe pé a kú a lọ nìyẹn. Ikú a lọ pààrọ̀ ara wa ni. A máa lọ pààrọ̀ ara, a máa padà wá. Ikú ò kì í ṣe òpin anything. Ikú is a transition, is a beginning to another life. Nǹkan tí wọn ò fẹ́ kó yé yín nìyẹn. So that is why everybody fi ń fear fún life ẹ̀. Ah, ẹ̀mí ò láàárọ̀, ẹ̀mí kan ní o, ẹ bá ti tán, ó ti lọ náà nìyẹn. No! That is why you are scared to say the truth when the truth occur láti sọ. That is why you are scared. You don't want to die because you think, oh, tẹ́ bá ti kú tán báyìí, lẹ́yìn ikú ìdájọ́ ni, you don't have a chance to come back to this life. Níbo? Tí n bá tún padà wá sílé ayé yìí, mo tún máa wò ó, mo máa hot ju tí mo ṣe wà yìí lọ, a máa jọ fà á, máa tóra wọn ni. I like violence, I don't like peace. But I want to live a more softer life while growing up and everything. But pé ọ̀rọ̀ pé a máa jà fún ẹ̀tọ́ ọmọ èèyàn, a máa jà fún what is not right yẹn, mo máa tún padà wá ṣe ni. So death is, it has nothing to do with the end. There is no ending. It's not going to end. It's not going to end. Èmi ni ìyá grandpa mi. Ìgbà tí wọ́n máa ṣe ẹ̀sẹ̀ ìtáyé mi lọ sọ bẹ́ẹ̀ pé à, ìyá grandpa mi, táwọn àbúrò grandpa mi tó sì wà láyé tó bá fẹ́ kí mi, yé mi o, yé mi o, yé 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 mi o, yé mi o, bó ṣe ń kí mi nìyẹn, wọ́n á tún ṣe báyìí. Láwọn àgbàlagbà, àwọn grandma mi, wọ́n á tún ṣe báyìí fún mi because they believe in what Ifá said pé èmi nìyá wọn tó padà wá. So where is the end? There is no end to nothing. Ó bá rò pé èèyàn kan kú, ó ti tán, kò kú, kò tán. He's coming back, he or she. It's ó dàbí kí a ká fruit, ká wá jẹ, ká wá tún lọ gbìn ín. Ṣe àwọn pé tẹ́ bá ti jẹ́, ó máa kú seed ẹ̀, kẹ́ wá tún wá lọ gbìn ín, kó tún wá germinate, bó ṣe rí nìyẹn. Don't let them scare you with anything. Evolution ni, evolution ni. Ẹ̀yin àgbàlagbà wa, ẹ máa bẹ̀rù ikú. Ṣé wàá dákẹ́ wá fẹ́ ìsọ̀rùngbà ni? At 70, kẹ́kàn sùn, kẹ́kàn jẹun, kẹ́ relax pẹ̀lú àwọn grandchildren. Ìjọ́ tí kú bá dé, at 50 gan, òyìnbó tí ń prepare ọjọ́ òkú ẹ̀ lẹ̀ bóun ti ń dàgbà. Ẹ̀yin bàbá wa gbà tó jẹ́ pé wọn ò jẹ́ kẹ́ enjoy láàárọ̀, wọn ò jẹ́ kẹ́ enjoy lọ́sàn-án, tó bá di lálẹ́ ẹ̀ ní fẹ́ kú because you are waiting to enjoy before you die. But don't you think that, okay, tí n bá tiẹ̀ kú tí mo lọ, I'm going to come back to live a better life? Don't you think? Don't you think? Pé okay, at 60, I've trained my kids. Mo ti train wọn, mo ti lọ́mọ 40, mo ti lọ́mọ 30, mo ti train wọn débi tẹ́rù ò ti ní bá wọn. Tí n bá wá lọ ní 60 years old, mi ò bọ́mọ jẹ́ náà, mo try, èmi náà gbìyànjú ní ayé yìí náà. Àwọn ọmọ mi, they will continue my legacy, and when I come back, I'll continue wherever I stopped, if I'm going to come back into the same family or any other family. There's nothing, kò sí nǹkan bàbàrà, there's nothing scary about that. It's only that ká má kúkú ẹ̀sìn, ká má kúkú àìtọ́, ká má kúkú gbóná. Pàkátí, ká má ṣàìsàn kú, kára má ní wá kú. Ló bá tán. Ló bá tán. Bọ́pá asùn, asùn ẹni kálukú dẹ̀ dáwọ́lẹ̀, ó ti lọ. Ó tán. Transition ni. Transition ni. Yes, we have worries. Oh, mi tí kú, mi tí fẹ́ kú because I want to do this. Mi tí fẹ́ kú because I want to do this. Àwọn tó kú yẹn náà, wọ́n ní a whole lot of things tó fẹ́ ṣe. Irú èmi ní ìsìn, mo sì ní àwọn olóṣùkà tó pọ̀ tí mo sì fẹ́ bá deal. Mi tí ready àti lọ báyìí, don't worry. Nítorí mò ń sọ̀rọ̀ kú, ẹ má tí worry.
Mo yìí ní àwọn olóṣùká tó pọ̀ tó yẹ pé mo fẹ́ bá yín, mo dẹ̀ má worry, mi tí lè kó èmi máa jàkàrà yín. Bá jàkàrà yín tán, màá wá sọ fún yín pé mo ti ready, mi tí ready bá ṣe ti yé yín, ẹ má worry. Alifulani, Alifulani, ẹ yẹ ká gbọ́ délẹ̀.
Kọ̀ọ̀kan éèjì ọmọ kọ̀ọ̀kan, ọmọ kọ̀ọ̀kan bá jẹ́ 40 years, that means 40 years, 40 Qurans máa rà. Níbo láyé lọ àlùwàsùrè? Níbo láyé ń tọ̀ lọ?
40 years máa ra 40 Quran.
Recently a sì fi wọ́n nígbà tí bàbá ìjẹta tó lọ kojú bọ̀ yẹn, a sì fi báwo ni mọ́ṣáláṣí ṣe ń lọ, à ń lọ dáadáa. Then inú mi ò dùn sí wọn torí pé wọ́n gbowó èbó lọ́wọ́ ìlànà àkọ́kọ́ mi. My husband was over 70, he's over 70.
Àlùfáà, ṣó ń gbọ́ o, ṣó ń gbọ́ o, ṣó ń gbọ́ o, ṣó ń gbọ́ o?
Owó yóò lálùbáríkà fún kò dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán ẹ̀ pé òun náà bímọ sílẹ̀.
Bàbá náà ra 70 Quran, over 70 Quran, torí pé bàbá lọ rí ikú sí, so kán lọ ra iye age Quran wọn. Má ṣe o.
Ṣó ń gbọ́ o?
Àti gba ó tún lọ́wọ́ lọ́wọ́ pé ó bá sanwó, ó gbowó ẹran lọ́wọ́ wa, tèmi àti tọkọ mi, wọn ò pẹ́ràn kankan. Tó
Ó gbowó ẹbọ, ẹbọ lọ́wọ́ wa, àwọn ẹlẹ́bọ òdẹ̀dá ẹ̀dẹ̀ powó ẹran. Ṣebí ewúrẹ́, ewúrẹ́ àbí àgbò àbóbùkọ táwa náà bá gbà máa ń pa sórí òrìṣà wa ni. Ṣé orí Allah ni wọ́n pa yẹn sí? Ìyẹn náà dáa.
Yes, mẹ́ta àkọ́kọ́ mi tí mo lọ, wọ́n pẹran ààrẹ ẹran tí wọ́n pa, ẹni tó bá fẹ́ mú náà ló mú. Ẹ̀yin yẹn ló tún gbowó ẹ̀mà Koran kò fẹ́ra Koran kò bá fi stamp sí kò lọ síta Koran tó fún wa lọ́sẹ̀. Mẹ̀dínà ọ̀fẹ́ náà ti fún wa ká tó lọ sí wọnú plane.
Bye.
Ọ̀dà ó yẹ kó lọ change ara wọn, honestly, ó yẹ kó lọ change ara wọn. Òdùgbà tó bá pariwo síta and ó tún wá bóòdù pé mọ́ṣáláṣí ó ní mọ́ṣáláṣí ti ń lọ. Ẹni tó ní ilẹ̀ kó kúkú sọ síta kó lè ní ilẹ̀ yẹn. Wọ́n kò tó bẹ̀rẹ̀ nílẹ̀ tó bá délé yàrá eléyìí lè mú wá báwọn wọn bó sórí bá sọ̀rọ̀ kó máa dáwọ́ fáwọn. Kò dáa. Pẹ̀lú omi pé mo fi ń bá yín sọ̀rọ̀, kò dáa, ọba Ìsìlámù jẹ̀bọn. Ó tó stage kan mo ti fẹ́ kọ̀ bá ti padà, ọkọ mi wà ní àwọn olè, mo ti fẹ́ padà sí Christian.
Ẹ má padà sí Christian, ìyàwó ẹ.
Ṣé ń gbọ́?
Akégbàmígbàmí wá.
Ṣé ń gbọ́, ọmọ aládé? Àwọn Christian wa ń gbá wa. Tá bá gbá yín láti ọ̀dọ̀ Christian báyìí, wọ́n á gbá yín sọ́dọ̀ mùsùlùmí. Mùsùlùmí ẹ̀ tún rí nǹkan tó bá yín inú jẹ́ bẹ́ẹ̀, tún gbára yín padà sọ́dọ̀ Christian. Christian ẹ̀ tún rí nǹkan, ẹ̀ tún gbára yín padà síbẹ̀. Ẹ fẹ́ convert sí. Kí lẹ̀ ń wá kiri tí ó sọnù lọ́wọ́ yín? Kí lẹ̀ ń wá kiri tẹ́ ń sá from Islam to Christianity, tẹ́ ń sá kiri? Kí lẹ̀ ń wá kiri? Má ṣeun.
Pààyàn ẹ̀dẹ̀ pààyàn nínú jẹ́ pẹ̀lú gbàgbà.
Màámi Bukky Ogun.
Ṣé ìkọ́ ni Àlìfùlání ṣe pé bàbá arúgbó?
Love you.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tí bàbá arúgbó sọ pé mi pé ṣáà tọ́jú àmú ní bọ́ bá ṣe òtítọ́ pẹ̀lú ọdún wọn, ọmọ agbẹ́yìn dá.
Ẹ̀yin yẹn gbọ́ o. Bàbá arúgbó tún sọ fún yín pé ṣé ti bá ṣàdúrà fún yín, tàdúrà yín bá.
Bẹ́ẹ̀ ni, èmi dẹ̀ mọ̀ pé irọ́ lọ pa torí wọ́n ti ṣe owó ẹ̀fún mi rí nígbà.
Ṣé máa máa tọ́jú mi tí bá gbà yín ṣe tí bẹ́ẹ̀ lọ́wọ́ fún yín tàdúrà yín bá.
Nígbà tí wọ́n ní kára kára
Bàbá arúgbó wà níbi 80, ó wá ń gbá ẹ̀yìn 60, 70. Ó mà ṣe o. Ẹ̀yin gan tẹ nídìí ìtọ́jú, ẹ wá lọ ń wá bàbá arúgbó tẹ máa tọ́jú. Nàwa o, ó lágbára gan o.
Olórí burúkú. O tún gbà wọ́n, o tún lu, o tún fi ṣe fún wa ní àpapọ̀ mọ́ ọ.
Ó yẹ kíyàwó wọn jókòó, kíyàwó wọn bá wọn sọ̀rọ̀ àsọkùnrin pé ó ń dọ̀tí, ó ń dọ̀tí ìyàwó, ó ń dọ̀tí àwọn ọmọ, ó tún dọ̀tí Islam. Owó yìí náà ṣàlù, owó yìí náà ṣàlù, anything ẹ ti kọ́, ẹ ti lọ tójú bọ̀. Ẹni tó lọ múra lọ tó lọ gbẹ̀wọ̀n bẹ̀tà jáde, ẹ tójú bọ̀ gbà yẹn.
Paracetamol. Àlìfùlání olè.
Ẹ jẹ́ nǹkan ilẹ̀ fẹ́lẹ̀ mi pé wọlé bàbá.
Ẹ ṣé púpọ̀, ìyá wa láti United States of Canada.
Canada.
Bẹ́ẹ̀ni.
Not United States, US.
Ìyá wa, ẹ ṣàbọ̀ ìbò tèmi náà.
Canada for one.
Ṣèbí Nàìjíríà làwà United States.
A sì gbóhùn mi Ádámù pé mo torí náà mo ṣe forúkọ tọkọ mi sí.
Ẹ mọ̀ pé gbogbo ìlú ló unite.
Orúkọ mi ò sọ̀rọ̀.
Ara ìlú tó unite papọ̀ mọ́ Nàìjíríà tí Nàìjíríà fi ń jẹ́ Nàìjíríà, Kaduna wà ńbẹ̀, Kánò wà ńbẹ̀, Èkó wà ńbẹ̀, Ìbàdàn wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwa
Tó wà ńbẹ̀, gbogbo wọn unite pọ̀ ní ìgbà tó jẹ́ United States of Nigeria.
Mọ́sálá.
Amẹ́ríkà nìkan kọ́ ló unite. Ah, Ẹ ṣe púpọ̀ mà.
Ṣe lórí platform, owó àwọn ẹlẹ́wọ̀n lọ́ba ni, owó àwọn ọmọ tó ń tọ́ lójú ni, èyí tó ń dé láti Saudi tó fìyà jẹ, kò sí nǹkan tó ṣe tá àdáwó ẹ̀. Wọ́n sì tó máa sọ pé sí àwọn ọmọ 50,000 kí ni àbà kọ́ lọ bẹ Ọlọ́run, kọ́ lọ túbá, kọ́ wọlé fún ọjọ́ 7, kọ́ lọ jókòó àdúrà, kọ́ tọrọ.
Ọ̀rọ̀ Allah ò le. Kán lọ bẹ Ọlọ́run nígbà tí wọ́n gbá ẹ̀yìn kọ́ wá lọ. Ṣé Ọlọ́run ni wọ́n gbá ni? Ṣé ẹ rí i? Tí ẹ bá wà pẹ̀lú òyìnbó, tẹ bá sọ fún òyìnbó pé jọ̀ọ́ nítorí Ọlọ́run, òyìnbó máa ní wá ń bí. Má dá ti ọ̀rọ̀. Ó dàbí ọ̀rọ̀ kan, story kan tọ́kọ mi sọ fún mi. Ó ní àwọn ní argument pẹ̀lú ara àwọn teammate wọn. Ó ní ọmọ Yorùbá lẹni yẹn náà. Ó ní ìyẹn wá ń sọ fún pé alágbájá láṣàpẹ̀ dio, láṣàpẹ̀ dio. Dio yẹn jẹ́ bí supreme being. Mi ò fẹ́ translate ẹ̀ because supreme being ni ti wọ́n bì wọn kò kí ń ṣe Ọlọ́run, àwa ọmọ kóòtù òjìrì nìkan la mọ Ọlọ́run. Ó ní láṣàpẹ̀ dio, láṣàpẹ̀ dio yẹn ní ẹ́ má gbé ọ̀rọ̀ dio wá síbí. Ṣé dio ló ṣẹlẹ̀ sí ni àbóhun? So ẹ máa máa sọ̀rọ̀, ẹ máa máa sọ wípé Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Ṣé bọ́wọ́ yín ló ti gba owó? Ṣọ́wọ́ Ọlọ́run ló ti gba owó ni? Ṣé bẹ́yìn ló máa pè pé mo gbá yín o, ẹ pẹ̀lẹ́, má bínú o, ẹ situation ló fà á o. Ẹ situation ló fà á o. Ẹ wá ní kó lọ wọlé 7 days kó lọ bẹ Ọlọ́run. Tó Ọlọ́run ló ṣẹ̀ nìyẹn. Ah, religion ti ba ayé jẹ́ gan. Religion ó ti kó virus sí wa lọ́pọ̀lọpọ̀. Èèyàn ṣe nǹkan fún mi, ó ṣẹ̀ mí, tó yẹ kó wá bá mi pé àwọ ni mo ṣẹ̀, má bínú jọ̀ọ́ o, dáríjì mi o, mi ò mọ̀. Ìgbà àwo ìkòkò bàbá ṣàmọ́ ni wá lọ bẹ Ọlọ́run. Nínú ìṣẹ̀ṣe kò sí gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ṣẹ̀ mí, mo wá sọ pé ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ifá. Ṣé Ifá ló ṣẹ̀ ni? Lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lórí àwọn lọ́wọ́ àwọn igbarúmọlẹ̀. Ṣé igbarúmọlẹ̀ ló ṣẹ̀ ni? Èmi ló ṣẹ̀ náà. Èmi ló máa wá sọ pé má bínú o, nǹkan tí mo ṣe fún ẹ o, kò ń ṣe igbarúmọlẹ̀ ló máa lọ bá, kò ń ṣe ìṣẹ̀ṣe ló máa lọ bá, kò ń ṣe Ọ̀rúnmìlà ló máa lọ bá, kò ń ṣe Ifá, kò ń ṣe Ọlọ́run. Èmi ló máa wá bá, èmi Abímbọ́lá Òṣàtọ́lá, èmi ló ṣẹ̀. Èmi ló ṣe nǹkan tí ò dáa fún. Learn to say sorry. Ẹ má máa fọ Ọlọ́run bo gbogbo nǹkan. Ẹ má máa fọ Ọlọ́run bo gbogbo nǹkan. Ẹ mo fà ẹ́ sọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run ní kinní kan kinní kan. Ọlọ́run ò sí ńbẹ̀ ńgbà tó ń ṣẹ̀ mí, tó ń gbowó lọ́wọ́ mi, owó 60 Quran. Ọlọ́run ò sí ńbẹ̀. Ẹ jẹ́ kí ẹ̀sìn ẹ tiẹ̀ kọ́kọ́, ẹ fi ẹ̀sìn yẹn lẹ̀ kẹ́ kọ́kọ́ sinmi ná. Kátẹ́gùn kọ́kọ́ fẹ́ sí wa lọ́pọlọ ná. Ká kọ́kọ́ máa ronú. Ah, Ọlọ́run ló ní kí n ṣe kinní kan. Ọlọ́run ló sọ pé kinní kan. Ọlọ́run kọ́ ló sọ anything. Ọlọ́run kọ́ ló ní anything. Ọlọ́run kọ́ ni máa lọ bá fẹ́ anything. Nítorí wípé èmi náà mo ti ní, ìgbà tí mo ti wà nínú ayé yìí ni mo ti ní àwọn nǹkan kan tí mo gbúdọ̀ ṣe láwọn àkókò kọ̀ọ̀kan kí nǹkan kọ̀ọ̀kan lè ṣẹlẹ̀. Not Ọlọ́run, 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 Ọlọ́run. Láti easy burden wa, láti easy responsibility wa, a máa tètè wo mọ́ Ọlọ́run lórí. Responsibility nǹkan tó yẹ ká ṣe, a máa wo mọ́ Ọlọ́run lórí. Tá bá ti tì sọ, Ọlọ́run ló máa ṣe kíní kan, Ọlọ́run ló máa gbà wá, Ọlọ́run ló máa ṣe kíní kan. Oníkálukú ti ń lọ, tí ń wò nìyẹn. Nǹkan tó yẹ ká ṣiṣẹ́ lórí, àní ṣiṣẹ́ lé lórí. Nǹkan tó yẹ ká mójútó, àní mójútó. Àti fi ilẹ̀ fọlọ́run nìyẹn. Alifulani, Alifulani, níbo ló bá wa bá ọ̀rọ̀ ààrẹ Òpìtàn dé? Nọ́mbà tó fún àwọn brọ́dà ẹ̀ l'Àbújá, kí ni nọ́mbà yẹn padà bí? Kí ni wọ́n sọ? Ṣẹ̀dẹ̀ ti rí ẹni tó ń threaten ààrẹ Òpìtàn? Mo serious o, nǹkan kan ò gbọdọ̀ ṣe ààrẹ Òpìtàn. Ẹ̀yin tẹ́ ẹ bẹ̀rẹ̀ investigation yín, ẹ bá wa wá sọ, ẹ wá sọ fún wa o, bó lẹ bá dé o. Mi ò rí sọ jù bẹ́ẹ̀ lọ. Mi ò rí sọ jù bẹ́ẹ̀ lọ. Títí tá ó fi pàdé níjọ́ mi, orúkọ tèmi ò yí padà. Orúkọ mi ni Òṣàtọ́lá Abímbọ́lá. Ẹ wá gbọ́ music yìí.
Mo ṣẹ̀ gbà lọ́wọ́ bàbá àkàrà ni. I love you so much.
Mo fẹ́ kí n máa
Ṣe ohun gbogbo.
Elédùmarè ọba mi. Nínú èdè mi.
Nínú èdè mi.
Nínú èdè mi o, nínú èdè mi o. Èdè gbogbo wa. Mo fẹ́ kí n máa
Ṣe ohun gbogbo. Tẹ bá fẹ́, mo máa send ẹ̀ sí yín o.
Nínú àṣà
Nínú àṣà mi.
Mo fẹ́ kémi kó máa ṣe gbogbo. Mo fẹ́ kí lọ́wọ́ bá gbogbo nǹkan nínú ìmọ̀ òye.
Ṣé ń gbọ́? Tiwantiwa gangan, originality, originality, originality. Ó yàtọ̀.
Mo fẹ́ máa ṣe gbogbo nǹkan nínú ìṣẹ̀ṣe.
Mo fẹ́ kí n máa ṣe ohun gbogbo.
Ẹni ọlá ọmọ Sọ́lọ́mọ nìrẹ o. Nínú èdè mi.
Ah, mo ṣe wo music yìí, ó máa ní copyright.
Bó ṣe yẹ kó ṣe rí.
Bàbá àkàrà tó bá lọ ní copyright lásán, mo máa bínú.
Nǹkan pátápátá o.
Nínú ìṣẹ̀ṣe.
Àṣà mi.
Nínú àṣà mi, bẹ́ẹ̀ ni.
Everything pátápátá ni mo fẹ́ máa ṣe. Mo fẹ́ kí n máa. Elédùmarè máa gbọ́ mi. Ṣohun gbogbo wá ràn mí lọ́wọ́, wá tì mí lẹ́yìn ṣógbọ́.
Àṣẹ o.
Nínú ìmọ̀ òye. Gbogbo generation tó kù tó ń bọ̀ lẹ́yìn mi tó jẹ́ tèmi o. Jẹ́ kó gbọ́ sí mi lẹ́nu bàbá.
Àṣẹ o, kán gbọ́ sí mi lẹ́nu náà lèmi náà ṣe fi ègún sílẹ̀ o.
Òkè lọ Ọlọ́run bá. Nínú ìṣẹ́. Àárín ẹ̀gún ni mo wà o. Àmúkáwí. Wọ́n ní vernacular lédè wa. Wọ́n ní vernacular ni ó, vernacular ni ó. Àmúkáwí. Wọ́n ní ká má ṣe sọmọ. Wọ́n lórí àwọn baba ńlá wa ti bàjẹ́.
Ebi bí mò ń bọ̀.
Wọ́n ló ti bọ́ fọ́ dànù. Àmúkáwí. Wọ́n ní wí àtẹ̀gbọ́ Yorùbá ò dáa. Pé tablet tí wọ́n ló sùn wọ́n o. Wọ́n lọ jámọ̀ nǹkan. Àmúkáwí. Yé o. Ọmọ àmà ń kó wa lẹ́rú síbẹ̀ sí ni. Wọ́n kó wa lẹ́rú síbẹ̀ sí. Ẹ má ṣe gbàgbé wípé ẹ má ṣe gbàgbé. Láti ìgbà táwọn òyìnbó alákatakítí ti wá tó ti kó wa lẹ́rú. Lẹ́kọ̀ọ́ ti ké bí eku mọ́ fún wa nílẹ̀ Yorùbá. Ìgbà yẹn lẹ́yẹ ò ti ké bí ẹyẹ mọ́. Ìgbà yẹn ló ti di pé kárán mọ́ ní ilé ìwé. Kárán mọ́ ní ilé ìwé. Kó padà dé kó náà ní káwọn máa sọ èdè wọn mọ́ o. Ìyẹn yà lé lẹ́nu ọkọ̀ o. Ìpè wípé vernacular ni o.
Wípé vernacular ni.
Wípé vernacular ni o. Látòní lọ, mo fẹ́ kémi kó máa ṣe mo fẹ́ kí n máa ṣe òye o nínú èdè mi. Ẹni ọlá ọmọ Sọ́lọ́mọ ni màmá rẹ̀.
Mo fẹ́ kí n máa ṣe ohun gbogbo nínú àṣà mi.
Elédùà máa gbọ́
I don't know how that is a crime o.
Tó ti dìgbà tí ká àṣà aláṣà wọ. Làwọn ọmọ wa ti dọmọ bẹ́lẹ́ àlè sí ìgboro. Wọn ò tiẹ̀ fẹ́ ṣiṣẹ́ mọ́. Ṣòkòtò ní bèbè ìdí ọmọkùnrin láì. Yóò ṣe yahoo. Ọmọ obìnrin ò dẹ̀ fẹ́ wọṣọ ọmọ. Òwò lọ́rìn káàkiri. Ibo la ti rí yẹn nínú àṣà Yorùbá? Kò màmá sírú yẹn nígbà yá àwọn bàbá wa. Sí o, òkú ẹrú tó kó wa sí o. Tó kó wa sí o. Ṣèbóun ló mú àṣà kó lọ. Ló mú àṣà kó lọ. Mo fẹ́ kémi kó máa ṣe gbogbo.
Tẹ bá ní ìdílé náà, ẹ write mi o. I'll send it to you all.
Wọn látòní lọ, ẹni ọlá. Mo fẹ́ kí n máa ṣe gbogbo yé. Jẹ́ kọ́mọ kó gbọ́ràn sí mi lẹ́nu.
Nínú ìṣẹ̀ṣe.
Torí pé mo gbọ́ràn sáwọn òbí mi lẹ́nu. Mo fẹ́ kí n máa. Elédùn àgbóhùn mi ṣàṣẹ. Nínú èdè mi. Ohun gbogbo tí mo bá fẹ́ ṣe ò wá ràn mí lọ. Mo fẹ́ kí n máa. Bí orí bá dà ní sí là á gbé. Mo ní bí orí bá dà ní sí là á gbé. Èèyàn kì í ṣàyànjú ràn káàkiri. Nínú àṣà mi. Ohun tó gbélé mi lọ́wọ́ ni mo fẹ́ máa ṣe, mi ò fẹ́ ṣe tẹni ẹlẹ́ni mọ́. Mo fẹ́ kí n máa. Ọ̀nà tó bá fún mi tó gbélé mi lọ́wọ́ pé kí n máa gbà pé ọ́. Èdè tó fún mi pé kí n máa fi pè ọ́. Nínú ìmọ̀ mo fẹ́ máa lò látòní lọ yẹ. Tí n bá ṣe ń pè, jẹ́ kó máa dún. Ohun gbogbo tí n bá lò, jẹ́ kó máa tọ́ sí máa. Má máa jẹ́ ń táwọ́ náà, má máa jẹ́ kó mi kó kàn sálẹ̀ àpò Elédùmarè. Bàbá mímọ́. Nínú ìṣẹ́. Kò sẹ́ni tó dàbí rẹ̀, Ọlọ́run ọba. Níbo lẹ ti gbọ́ pé oníbàárà ń bẹ ń bẹ nínú ìran ọmọ Yorùbá o? Láyé fàbàdà kò mà sí òyòyò yé.
Màámi Tóyìn Mọ̀dí, you are a bit late because I'm through.
Ṣùgbọ́n láàyè òde òní, Òní àtọmọdé àtàgbà oníkálukú ló ti ń tọrọ bárà káàkiri. Ó sún mi ó, ó sún mi. Ìyá máa kàn mí lóminú bẹ́ẹ̀ a sì máa bà mí lọ́kàn jẹ́ o.
Mi ò gbọ́ fún kinní báyìí rí o.
Ìgbàgbọ́ lóníkálukú gbọ́kànlé wípé Olódùmarè máa rán láàánú sí wọn. Wọ́n ríṣẹ́ ńlẹ̀, wọn ò fẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n rókò nílẹ̀, wọn ò fẹ́ dá. Yé ohun táwọn bàbá ńlá bàbá wa fi kọ́ wa nílẹ̀ Yorùbá òun ni wípé àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ. Kò máa tán ní jẹ. Ẹjẹ́ àpàdà sílé.
My grandfather told me before he died, bàbá ìyá mi, ó ní jẹ́ ń wo àtẹ́lẹwọ́ ẹ̀, ó nítorí nǹkan tó bá fi ọwọ́ yìí ṣe, òun ló máa pẹ́ lọ́wọ́ ẹ̀.
Gbogbo ẹrú Nàìjíríà.
That was his last word. Oníṣẹ̀ṣe ni wọ́n, oníṣègùn ni wọ́n. Mo fẹ́ kí n máa ṣe ohun gbogbo nínú èdè mi. Mo fẹ́ kí n máa ṣe ohun gbogbo nínú àṣà mi. Mo fẹ́ kí n máa ṣe ohun gbogbo nínú ìmọ̀ òye mi. Ìmọ̀ òye mi tó Lódùmarè Ọlọ́run ọba tó fún mi, òun mo fẹ́ máa ṣe. Mi ì fẹ́ máa ṣe nǹkan pẹ̀lú ìwé kan tí wọ́n ti kọ gbogbo rules and regulations. Kí lọ́lọ́run wá fún mi lọ́pọlọ fún láti fi ronú? So I want to do everything according to what my brain tells me. And my brain tells me that you see that your roots na díẹ̀ gangan gidigidi gangan. Mi ò ní rí sọ jù bẹ́ẹ̀ lọ. I love you all. Ìṣẹ̀ṣe làgbà. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí rí subscribe sórí page mi, ẹ lọ subscribe sórí YouTube wa o. Ìtẹ̀síwájú ilẹ̀ Oòduà. Ìṣẹ̀ṣe àgbẹ̀ gbogbo wa. Love you so much, Màmí Tóyìn Mọ̀dín. Ẹ bá wa lọ gbọ́ lórí YouTube because very very soon màá upload ẹ̀ sórí YouTube. Love you all. Bye.